Ti ṣèwádìí gbogbo nǹkan yẹn, irú èèyàn báyẹn, ṣó yẹ kí wàá máa tẹ̀lé, Mr. Abdul?
Ṣe ìdí tí mo sọ, tí mo bá sọ fún yín pé torí àwọn ṣe sọ fún yín pé orí program yìí mo ti platform yìí mo ti ń gbọ́ for the first time. Ṣé ṣe rí
Ẹni sùn wọ́n bí yín sínú Islam ni àbí?
Mi ò mọ bí mo fẹ́ ṣe rí àwọn àáfàá yẹn tí Wọ́n bí mi sínú Islam ni.
Ẹni sùn, ṣé wọ́n bí yín sínú Islam? Ṣé lórúkọ Yorùbá mi tẹ̀ ń jẹ́? Ṣé lórúkọ Yorùbá mi tẹ̀ ń jẹ́?
Wọ́n bí mi síbẹ̀.
Ẹ mọ̀ mo ní ṣe ní orúkọ Yorùbá mi, ṣe lórúkọ Yorùbá mi tẹ̀ ń jẹ́ yàtọ̀ sí Abdul?
Ẹni
Orúkọ Árábù nìyẹn.
Ẹ mo lórúkọ Yorùbá.
Ẹ máa jẹ́ orúkọ Yorùbá yín yẹn, kẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Èkejì, ẹ̀yin lọ ṣèwádìí pé ta ni ànábì, kẹ́ lọ wádìí ẹ̀, kẹ́ lọ wo gbogbo nǹkan tí ó fa ayé ẹ̀ ṣe pé ìjẹ́ ẹ tiẹ̀ lè fa ànábì yangàn, ṣe lè fọlá ànábì tọrọ pé bó ṣe rí fànábì kó rí bẹ́ẹ̀ fún yín. Ẹ lọ ṣèwádìí, ṣé mọ̀ pé májèlé ló pa ànábì?
Èmi ò fọ ẹ ẹ èmi rá mi ò fọlá ọlọ́lá tọrọ ọlá tèmi lèmi máa gbogbo bá ṣe máa ń sọ pé ẹ wọlá kékeré ọlá yìí, mo máa ń wò wọ́n pé ẹ máa tọra ẹ. Ṣé ẹ mọ ṣé ó ṣojú yín gbáyé?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, mo rí nǹkan tí mo rí pé ẹ nílò ni pé mo rí pé ẹ ti mọ̀ ó tọ̀ bọ̀, ẹ nílò láti ní ẹ nílò ìgboyà kẹ́ lè bọ́ ńbẹ̀.
Nítorí pé ìtàn
Tẹ́ ẹ bá kírun, kò sí nǹkan tó máa ṣe yín, kò sí náà tẹ́ máa wọ̀, ẹ lè wọná.
Àfa Ẹ gbọ́, ẹ gbọ́ ẹ gbọ́ mi.
So ms ẹ jẹ́ ká ṣe nǹkan fún wọn.
Ṣe rí bí mo ṣe wà?
Mr. Abdul, ẹni sùúrù, a máa ṣe ìrànlọ́wọ́ kan fún yín sìn.
Ṣe rí ẹ jẹ́ kí n sọ fáàkì kan fún yín.
Ms, ẹ ṣí Kùránì tó ní gbogbo Muslim máa wọ̀ náà yẹn, ẹ jẹ́ ká kà á fún Mr. Abdul, kí Mr. Abdul fi mọ̀ pé tẹ́ bá tún ṣe Islam, ẹ máa tún jóná. Kẹ ya kó ya fi Islam lẹ̀, kẹ máa jẹ́ ọmọ Yorùbá, kẹ má ṣẹ̀sìn kankan, ó tẹ́ yín lọ́rùn. Nílẹ̀ Yorùbá, ẹ lè má ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nílẹ̀ ẹ máa gbọ́ nílẹ̀ Yorùbá, Mr.
Tí mo ṣe rí tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ṣe rí
Abdul, ẹni sùúrù, nílẹ̀ Yorùbá ẹ lè má ṣẹ̀sìn kankan, kò sí kò sẹ́ni tó máa bá yín fà, kò sẹ́ni tó máa mú yín.
Ok
Ẹ lè máa gbáyé nílẹ̀ Yorùbá kẹ má ṣe ẹ̀sìn kankan. Nǹkan táwa Yorùbá kan ti mọ̀ ni pé ìwà gidi la ní. Ẹ ti mọ̀ nǹkan tó da, ẹ ti mọ̀ nǹkan tí ò da, ẹ ti mọ̀ pé kẹ má jalè, kẹ pọ́n àgbàlagbà lé, kẹ pọ́n ìyá yín lé, kẹ pọ́n bàbá yín lé. Ẹ ti mọ ọwọ́ ọ̀tún, ẹ ti mọ ọwọ́ òsì. Ànábì kọ́ ló wá kọ́ wa yẹn, ṣóyé yín? Àmọ́ tẹ bá lè fẹ́ tẹ̀lé ànábì, ìwà dáadáa wo lànábì ìwà wù ẹ fi ń tẹ̀lé? Kò ní ìwà tó dáa. Ẹ̀yin Muslim, wọ́n tún lẹ́ẹ̀ máa jóná, kí wàá lè wàá fi Islam lẹ́fun? Wọ́n ní kẹ́ máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, ẹ máa kọjú sókúta, ẹ máa bọ òkúta. So àwọn nǹkan yẹn, tẹ bá rò fúnra yín, ẹ mọ̀ pé ìbẹ̀rù lásán ni wọ́n fi sẹ́yìn èèyàn láyà. Kò sí nǹkan kan tó máa ṣe yín, Mr. Abdul. So ẹ má bínú, fẹ́ kẹ́ sọ orúkọ Yorùbá yín, torí tẹ bá mọ̀ túmọ̀ Abdul, ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sọ orúkọ Yorùbá yín ká lè máa pè yín bẹ́ẹ̀.
Tèmítọ́pẹ́ ló kọ Yorùbá mi.
Ìyá Tèmítọ́pẹ́, ẹ orúkọ ẹ orúkọ ẹ bóyá dá Tèmítọ́pẹ́.
Orúkọ gidi ni now.
Tẹ bá wo ìtumọ̀ Abdul, ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹrú.
Ṣé wá ṣé wá rí Ṣé wá rí n tí mò ń try láti sọ lẹ́ẹ̀kan? Ṣé rí, èmi ti rò gbogbo wọn tẹ̀ sọ yìí, mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn. Kò sí bí ẹ̀dá ṣe máa wà láyé. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní tó bá jẹ́ pé ọ̀run àpáàdì wà, àtọ̀run rere wà, everybody tó bá ti kọ́kọ́ kú báyìí, ọ̀run àpáàdì ẹ ló máa kọ́kọ́ lọ, torí kò sí bí wàá ṣe sọ pé o wà láyé tí tó dẹ́ṣẹ̀. Tó bá wá dẹ́ṣẹ̀ tó ló tọrọ àforíjìn, báwo ni wàá ṣe mọ̀ pé ó ti foríjìn ẹ̀?
Ẹ̀hún pẹ̀lú àforíjì kan, ẹ jẹ́ ká kabẹ̀ fún yín, Mr.
Tó
Tèmítọ́pẹ́. Ms ó yẹ ẹ̀ka ẹgbẹ́ jáde.
Wàláì, Abdul ó reason, ó reason, ó reason well. Mo like reason yẹn.
He is the Lord.
No, ẹ jọ ọmọọba, ẹ pè wọ́n ní Tèmítọ́pẹ́, wọn ò ṣe ẹrú mọ́, wọ́n ti kú, wọ́n ti fẹ́ ẹrú lẹ̀.
Keep it, keep it up. Okay, Tèmítọ́pẹ́. Yeah, mo like reason bó ṣe ń reason.
He is the Lord of the heavens and the earth
Ṣé ẹ gbọ́? Allah lòun ní ayé àti ọ̀run
and everything in between.
àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
So worship him alone and be steadfast in his worship.
Ó ní kẹ́ ẹ máa sin òun nìkan, kẹ́ ẹ dẹ̀ dúró ṣinṣin nínú sísìn tẹ́ ń sin òun.
Do you know of anyone equals to him in his attributes?
Ó ní ṣé ẹ mọ̀ èèyàn kankan tó bá òun dọ́gba tó lè ṣe nǹkan tóun bá ń ṣe?
Yet some people ask mockingly,
Síbẹ̀ àwọn kan béèrè ní béèrè yẹ̀yẹ́,
"After I die, will I be raised back to life again?"
pé ṣé táwọn bá kú táwọn máa jí dìde padà sáyé?
Do such people not remember that we created them before when they were nothing?
Ṣáwọn irú èèyàn bẹ́ẹ̀ gbàgbé pé a dá wọn nígbà tí wọ́n jẹ́ nǹkan kan?
By your Lord, O Prophet,
Nípa Olúwa rẹ̀, ìwọ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa kó gbogbo wọn jọ pẹ̀lú ṣáìtàn
and then set them around hell on their knees.
A dẹ̀ máa dá wọn kúnlẹ̀ lórí iná.
Then we will certainly begin by dragging out of every group
Àwa bẹ̀rẹ̀ sí ní máa wọ́ gbogbo òjọ kọ̀ọ̀kan jáde.
The ones most defiant to the most compassionate.
Látòrí èyí tó gbọ́ràn àti èyí tí ò gbọ́ràn.
And we truly know best.
Ṣé ẹ̀ ń gbọ́, Mr. Abdullahi? Ẹ má dé o.
And we truly know best who is most deserving of burning in it.
A dẹ̀ mọ̀ wọn tó máa jó nínú náà yẹn dájúdájú. A dẹ̀ mọ̀ wọn tó máa jó nínú náà náà dájúdájú.
There is none of you who will not pass over it.
Ṣé ẹ̀ ń gbọ́? Kò sí ẹnikẹ́ni tí ò ní gbanú náà yẹn kọjá o. Àwọn Muslim ló ń bá wí o.
This is This is a decree your Lord must fulfill.
Èyí ni ìlérí tí Allah ti ṣe tó dẹ̀ máa mú wá sí ìmúṣẹ.
Then we will deliver those who were devout,
A máa wá kó àwọn tó gbọ́ràn yọ.
leaving the wrongdoers there on their knees.
Àwa fi àwọn tí ò gbọ́ràn lẹ̀. So Mr. Tèmítọ́pẹ́, ẹ wá bá wa lọ sínú hadith tá a fẹ́ kà ń sìn. Ibẹ̀ ló ti ṣàlàyé bí gbogbo Muslim ṣe máa jóná. Kẹ́ lè fi mọ̀ pé ẹ wá tún ṣe Muslim, ẹ̀ tún jóná. Kí wàá lè wá dúró sí jẹ́ Yorùbá yín fún? Yorùbá ò dẹ̀ pèèyàn kankan pé wá ṣe nǹkan kan. Ẹ lè jẹ́ ọmọ Yorùbá fúlì. Bí Muslim pè yẹn ẹlẹ́ẹ̀ṣẹ̀, ẹ lè má ṣe nǹkan kẹwàá nílẹ̀ Yorùbá. Kò sọ̀rùn àpáàdì níbì kan, kò sálùjọ náà kankan níbì kan. Ìbẹ̀rù náà yẹn ló fi sọ̀wọ́n èèyàn lọ́kàn. Ìbẹ̀rù náà yẹn náà la dẹ̀ máa yọ pé o tún ṣe Muslim, wàá tún jóná. Òun la máa kà fún yín sìn. Ìwé tá a fẹ́ kà ní Sahih Bukhari.
Sahih Bukhari, Volume 1, Book 12, Hadith number 770.
So wọn ò bẹ gbọ́, volume 1, book 12,
Ẹ jọ
Narrated Abu Hurairah.
seven seven zero.
Ṣe rí, ẹ má wulẹ̀ ka hadith, mi ì gba hadith kankan gbọ́.
No, ẹ má ṣe ìyọnu, ó nídìí. Ẹ máa gbọ́, tẹ bá wo àdìsí yìí, gbogbo nǹkan tí Kúránì yẹn sọ pátá ló sọ.
And àyà Quran tẹ̀ka nísìnyí, ṣe gbọ́, àyà Quran tẹ̀ka nísìnyí, òun ló mú, that was what made me come to conclusion that everybody tó bá kú, tó bá jẹ́ pé nínú
Òun kọ́ yànnà náà ẹ ní sùúrù.
Ló máa ló máa gbanú náà kọjá.
yẹn wà lóòótọ́ ni, gbogbo wa la máa kọ́kọ́ dé nínú.
Kò sí iná kankan níbì kankan.
Ẹ ẹ bọ ẹ Mr Tèmítọ́pẹ́, Mr Tèmítọ́pẹ́, ẹ tún jẹ́ ká ṣe báyìí. Bẹ́yìn ṣe ti mọ̀, ṣe mọ̀ pé òótọ́ yẹn ló jẹ́ kẹ́yìn kúrò ńbẹ̀. Ẹlòmínà tó bá tún gbọ́ báyìí sìn, iyì ẹ lè tún ṣe. Ẹ jẹ́ ká kà fẹ́lòmínà. Ẹ ṣe. Ó yá, ms.
Abu Hurairah said,
Àbúrò rà wípé
the people said,
àwọn èèyàn wípé,
"Oh Allah Apostle, shall we see our Lord on the day of resurrection?"
Muhammadu òjíṣẹ́ Allah, ṣé tọ́wọ́n bá jí, ṣọ́wọ́n máa rí Allah lọ́jọ́ ìdájọ́?
He replied, "Do you have any doubt in seeing the full moon on a clear night?"
Ó fún wọn lésì pé, Ó ní ṣé wọ́n ní iyèméjì pé tó bá di lálẹ́, tó òṣùpá bá yọ kùrukùru ò ní jẹ́ kó rí ni?
They replied, "No."
Wọ́n fún lésì pé rárá.
"Oh Allah Apostle," he said, "do you have any doubt in seeing the sun when there are no clouds?"
Muhammadu òjíṣẹ́ Allah, Ó ní ṣé o ní iyèméjì pé tí òòrùn bá tún yọ kùrukùru ò ní jẹ́ kẹ́ rí ni?
They replied, "No."
Wọ́n fún lésì pé rárá.
He said, "You will see Allah, your Lord, in the same way."
Ó wí pé, Ó ní wọ́n máa rí Allah lọ́nà kan náà.
On the day of resurrection,
Tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde,
people will be gathered,
àwọn èèyàn máa kóra jọ,
and he will order the people to follow what they used to worship.
Allah wá pàṣẹ fáwọn èèyàn pé kó máa tẹ̀lé nǹkan tó bá ń sìn.
So some of them will follow the sun,
Àwọn kan máa tẹ̀lé òòrùn,
some will follow the moon,
àwọn kan máa tẹ̀lé òṣùpá,
and some will follow other deities.
àwọn míì máa tẹ̀lé nǹkan míì tí wọ́n ń sìn.
And only this nation, Muslims, will be left with its hypocrites.
Àwọn ìjọ yìí nìkan, ìjọ Mùsùlùmí ará sálámọ́sí mọ́ṣáláṣí, wọ́n á fi wọ́n lẹ̀.
Allah will come to them and say,
Allah wá bá wọn wá wí pé,
"I am your Lord."
Òun ni Allah wọn.
They will say,
Wọ́n wá máa wí pé,
"We shall stay in this place till our Lord comes to us."
Ṣe ń gbọ́? Wọ́n wá sọ fún Allah pé àwọn máa dúró síbi tí Allah àwọn àfìdé, torí nǹkan tó rí, ó níwo méjì, ó ní ọwọ́ ọ̀tún méjì, ó ní rúndì, ó lẹ́sẹ̀ kan, eléyìí ò lè já Allah, abirùn lélẹ̀. Wọ́n ń sọ bẹ́ẹ̀ fún Allah. Àwọn Mùsùlùmí nìyẹn o. Ẹ máa bá a lọ, Mr. Tèmítọ́pẹ́.
But okay. And when our Lord come, we will recognize him.
Wọ́n wá ń sọ fún Allah pé tí Allah bá dé, àwọn máa dá Allah mọ̀. Allah ló sọ bẹ́ẹ̀ fún o.
Then Allah will come to them again and say,
Allah tún yí padà, á tún wá bá wọn pé,
"I am your Lord."
Òun ni Allah yín, ẹ̀ dá mi mọ̀ ni.
They will say,
Wọ́n wá máa wí pé, "Ah, ìwọ làlá lórí báyìí, wo méjì, ọwọ́ ọ̀tún méjì, onírúndì, ó lẹ́sẹ̀ kan, kò lè jẹ́ bẹ́ẹ̀.
"You are our Lord." Allah will call them,
Allah wá pe afárá kan fún wọn.
and Asirat, a bridge, will be laid across hell.
Afárá kan tá à ń pè ní afárá Asirat, afárá yẹn wá dìde láti inú náà wá lọ sí àlùjọ náà.
Ah, and I, Muhammad, shall be the first among the apostles to cross it with my followers.
Muhammadu ló máa jẹ́ ẹni tó máa kọ́kọ́ wọ inú, tó máa gorí afárá yẹn.
Nobody except the apostle will then be able to speak.
Kò ní sẹ́nikẹ́ni tó máa sọ̀rọ̀, àyàfi Muhammadu ló máa sọ̀rọ̀ nínú iná náà.
They will be saying then,
A wá máa wí pé,
"Oh Allah, save us! Oh Allah, save us!"
Ẹ jẹ́ rán àwọn èèyàn létí ibẹ̀ yẹn. Tẹ́ bá rántí ibi tá a kà Quran 30, tó dàbí 39:12, tí Muhammadu lóun gan ò mọbi tóun lọ, tóun bá kọ àtẹ̀yìntẹ̀ ń tẹ̀lé òun. So nínú náà bá kọ àtẹ̀yìntẹ̀ ń tẹ̀lé òun. So nínú náà yìí sìn, Muhammadu wá ń ké, "Allah gbà mí, Allah ṣàánú mi, iná yìí jó mi."
Alágbà mi, ṣàánú mi, iná ń jó Muhammadu.
There will be hooks like the thorns of Satan in hell.
Irin kan wá wà tó ń pè ní irin sàádà nínú iná náà.
Have you seen the thorns of Satan?
Ṣé ẹ ti rí irin náà rí?
The people said yes.
Àwọn èèyàn ní bẹ́ẹ̀ ni àwọn ti rí rí.
He said these hooks will be like the thorns of Satan, but nobody except Allah knows their greatness in size.
Wọ́n ní irin ní irin tó ń pè ní irin sàádà, kò sẹ́ni tó mọ bó ṣe tó tó dẹ̀ mọ ipọn ẹ̀, àyàfi Allah ló mọ bó ṣe tó, bó ṣe ń ṣiṣẹ́ sí.
And this will entangle the people according to their deeds.
Irin ní irin tó máa wọnú ẹnu wọn, tó máa jáde ń di wọn gẹ́gẹ́ bẹ́ṣẹ̀ wọn bá ṣe tó.
Some of them will fall and stay in hell forever.
Àwọn kan á jábọ́ sínú iná náà títí ayérayé.
Others will receive punishment, thorns into small pieces.
Àwọn kan á gba ìjìyà, wọn á wá fọ́ká sí wẹ́wẹ́, orí wọn á fọ́ká síbẹ̀ nínú iná. Ìwọ tó bá jẹ́ Muslim, ẹ máa gbọ́ o, ẹ̀yin ló ń bá wí o.
And will get out of hell
Wọ́n á wá jáde kúrò nínú iná.
till when Allah intends mercy on whomever He likes among the people of hell.
Títí tí Allah fi máa ṣíjú àánú wo ẹni tó bá ń kó ṣíjú àánú wò.
He will order the angels
Allah máa wá pàṣẹ fáwọn màláìkà
to take out of hell
kó mú àwọn èèyàn jáde kúrò nínú iná. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn o.
those who worshipped none but Allah alone.
Àwọn tó ń sin Allah nìkan, tí wọ́n mú nǹkan mímọ́ Allah, tó ń sin Allah nìkan, àwọn mùsùlùmù, àwọn ará sálámọ́ṣí mọ́ṣáláṣí.
The angels will take them out
Àwọn màláìkà wa máa mú wọn jáde. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn o.
by recognizing them from the traces of prostrations.
Ṣé ẹ gbọ́? Pẹ̀lú àmì dúdú orí wọn tó fi ń forí balẹ̀ fún Allah, tó fi ń larí mọ́lẹ̀, tó ń bọ òkúta.
For Allah has forbidden the hellfire to eat away those traces.
Allah ti ṣe ó ti ṣe àmì dúdú yẹn, ó ti ṣe léèwọ̀ pé kí iná má jó, iná ò gbọdọ̀ jó àmì dúdú orí wọn.
So they will come out of the fire.
Ṣé ẹ gbọ́? Àwọn mùsùlùmí wá jáde láti inú iná. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn o.
It will eat away from the whole of human body
Chai, ó já mi lára jẹ. Iná á ti jó gbogbo ara àwọn mùsùlùmí, á ti jó wọn pé gúngún
except the marks of prostrations.
Àyàfi àmì dúdú orí wọn nìkan ni iná ò ní jó.
At that time,
Tó bá di àkókò náà, àwọn mùsùlùmí ló ń sọ o.
they will come out of the fire
Àwọn mùsùlùmí àwọn abọ́ta nu iná
as mere skeletons.
pẹ̀lú báńsà egungun ẹran. Ms ẹ jẹ́ kí adalẹ.
The
So Mr Abdullahi lọ́wọ́n tí mo kàn fún kọ́wọn ẹlòmíì kan lè tún jẹ àǹfààní Mr Abdullahi. Ẹ wò skeleton tẹ́ wọ́n máa di lélẹ̀. Àwọn muslim bó ṣe máa jáde nínú náà lélẹ̀, iná jáàná mọ́. So àfáà tó bá láà parọ́, ṣéèkì wà lókè, wọ́n lè wọ́n á ti kábíta kà yẹn rí. So Mr Abdullahi, ẹ kú oríire. Bẹ́tẹ̀ ìtìlẹ̀ ti gbọ́ bẹ̀yẹn rí tẹ́lẹ̀, ẹ kú oríire. Ọjọ́ tí àwọn muslim bá ti mọ̀ tún mọ̀ Quran, tó bá ka nǹkan tó bá yé wọn, táfà òye ọ̀pá fún wọn ló máa fi Islam lẹ̀.
Tí wọ́n lo ọpọlọ wọn.
Ẹ wọjọ́ tí Mr Tèmítọ́pẹ́ ti ka Quran, tí ibẹ̀ yẹn ti yé wọn, Quran 1965 to 72 yẹn lọ́wọ́n kan ní ọkàn wọn ti ń ṣe pé, ah, ẹ̀ẹ́n, àwọn àtúwọ̀ náà kẹ̀ táwọn tún jẹ́ muslim lẹ́yìn ẹlẹ́ni ti bẹ́sẹ̀ sọ̀rọ̀. So èmi nìyẹn ní gbọ́rọ̀ ẹ̀ náà kò dúró lóòótọ́.
Ẹ tá a là ní kẹ́ máa pààyàn fóun.
Sheikh, mo wà pẹ̀lú yín.
Olówó Èkó. Ẹ gbìyànjú púpọ̀, ṣẹ̀gẹ́t ẹ dẹ̀ try. Àmọ́ tí mi fẹ́ kó yé ni pé n tó fà tẹ́ fi ka ojú ilé ìfẹ́ kà jáde yìí ti pé ẹ̀bẹ̀ kì í ṣe pẹ́yìn náà ní tó kọ́ kalẹ̀ lẹ́ka àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ n tó fún yín ní láti kà ọlá Tèmítọ́pẹ́ àbí?
Bẹ́ẹ̀ni, Mr Tèmítọ́pẹ́, bẹ́ẹ̀ni.
Nínú Islam, ó láwọn kan tá à ń pè ní ìsìlá ìsàlàwàt. Ìsìlá ìsàlàwàt táwa ń sọ yìí, àwọn yẹn náà máa ń yí àdíìsì padà.
Ẹ má bínú, ṣéèkì o, ṣéèkì, ẹ má bínú.
Ṣé ń gbọ́ mi? Ẹ dúró, ọba Sọlá, ọba Sọlá, ẹ má sọ̀rọ̀. Ṣé ń gbọ́?
Ẹ tó sọ̀rọ̀ ni mo ẹ máa sọ̀rọ̀, ẹ má bínú. Ṣé rí Abdullahi àbí tìmí níta Tèmítọ́pẹ́ tí wọ́n wà mẹ́yẹn?
Ẹ.
Ṣé ń gbọ́ mi àbí?
Ẹ.
Àkọ́kọ́, sẹ́rẹ́ ní tọ́pọ̀lọ rẹ̀ bá ti lock, yóò ronú bọ́ síta kúrò nínú ẹ̀sìn, yóò ronú bọ́ síta. Ọ̀tẹ́ ní tọ́pọ̀lọ rẹ̀ bá ti lock, kò ní ronú more than that religion.
Bó ṣe rí náà nìyẹn. Ó gbádùn.
That is the first. That is the number first.
Ṣé ń gbọ́ mi?
Ẹni
That is the bitter truth.
But Sheikh jọ ń fẹ́ sọ nǹkan kan tó sọ̀rọ̀. Sheikh, má bínú, jọ jẹ́ nǹkan sọ nǹkan tí bàbá wa Báṣọlá sọ ń sìn. Mo fẹ́ béèrè pé, má bínú o, ṣé ibi tẹ́wà yẹn, mọ̀ pé ẹ ti ń jóná already?
Dúdú tẹ́lẹ̀ náà.
Inú náà rẹ̀ wà already, àwọn táwa náà jà iná là ń gbé already, kí ló tún kù? Ẹ lómi, ẹ nínà, ẹ lọ́nà, ẹ ló ń jẹ ẹ láṣọre lórí ikọ̀, ẹ ṣé wọ, ẹ ṣe rí, ẹ ń bímọ, ẹ dọmọ, ẹ ń bímọ lẹ́kọ̀ọ́, ẹ ń dà sí, ẹ ń dọmọ sílé kéwù.
Bàbá, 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 bàbá.
Mo ń béèrè ni, kò ń ṣe ìjà àmúṣọmọ pé iná la jọ ń gbé báyìí. Mo wà ń kó bí.
Ẹ má Mo ṣe jẹ́ mùsùlùmí yìí, ṣé ẹ lè ràn mí lọ́wọ́ àbí?
Kí ló ti bèrè rẹ lọ́wọ́? Ṣọmọ ìmọ̀ ìṣòro tó ràn lọ́wọ́ ń bì í ni.
Ṣé o bó ṣe rí
Àìpọ̀ tó bá ti mọ̀ pé ibi tó gbọ̀ ń ṣọ̀nà àárùn ẹ̀ lọ́wọ́. Wọ́n jọ́ lọ́wọ́ kò ló pè mo fọlọ́ ṣẹ̀ ní bí wọ́n ràn yàn lọ́wọ́ lọ béèrè. Tó bá ti mọ̀ pé ó ní ìrànlọ́wọ́, wọ́n ràn ẹ́ lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ẹ mọ́ ṣì mí gbọ́, mo kàn fi yẹn mú àìsàmpù wá fún yín.
Ẹ bọ̀ mo yé mi bọ̀ mo tó sọ fún ẹni pé tí ìyá Yorùbá pọ̀ jù bí a tó pé ẹ̀ tí gbádùn ayé rí ni. Bọ̀ wọ́n tó ti bí èmi láti ìgbà tó ti gbà mí rárá Nàìjíríà, àwọn tó ń bí síbẹ̀ náà gbogbo everybody ń jìyà ni. Láti bí 30 ọdún sí mi ò tí inú mi ò rí pé mo rí náà lẹ́ẹ̀mejì rí. Ibi tí mò ń gbé àfi náà sùn bẹ́ẹ̀ rí. Ní kóòdù bẹ́ẹ̀ ni kò sí náà, kò sí nǹkan kan. Tí náà bá wà lẹ́nìí kò sí náà là, iná wà lẹ́nìí kò sí náà lọ́la. Ọdún ẹ̀mí kan ò lè yé. Màá tún kí aago 5 máa gbé aláwa kú máa alẹ́ Friday máa tó bẹ̀ ṣọ́ òru láìpẹ́ ìsìn. Ṣáyé ni àbọ̀run. Inú iná kan náà jù yẹn lọ.
Bàbá, ó ní ọjọ́ kan tí mò ń wẹ̀ nílé wẹ̀, bí náà ṣe ọ́ọ̀fù nìyẹn. Ẹ̀rù bà mí, mo wò pé tí mo ti dé Nàìjíríà ní tó máa múná lọ. Ọlọ́run mo ìyà burúkú ló ń jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn o, kọ́lọ́run bá wa kó wọn yọ o.
Náà bọ̀ ṣẹ́ni ní Nàìjíríà yẹn, ṣẹ́ni pé nǹkan tó mi ṣẹ́ni nǹkan tí afa sọ fún mi sọ fún Sheikh ni pé tó o bá mọ̀ pé òun jìyà irú òun irú Tèmítọ́pẹ́ tí ó ti mọ̀ pé inú ìyà ló wọn, ó dẹ̀ ti bọ́ sínú òkùnkùn, ó ti bọ́ kó òkun, ó ti bọ́ sínú ìmọ́lẹ̀. Bọ̀ tó ẹ̀ bá kú òṣèré tí ẹ̀ bá mọ̀ pẹ̀lú ní àlè tú yín lẹ̀. Bọ̀ tó bá déwájú àwọn àtàwọn mi pé mo gbà pẹ̀lú ni mi, mo dẹ̀ fẹ́ kó nu ẹrú, á lè sọ ẹ́ dánmọ́. Bí kí ẹ bá sọ̀rọ̀ sí ẹ bá sọ̀rọ̀ nǹkan tẹ̀ ń sọ yìí, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí máa sọ fún mi pé ẹni bá nífẹ̀ẹ́ tèmi Saudi Arabia ètò gbé bẹ̀ kò sí kan nù Nàìjíríà tó ní passport ibẹ̀ rí. Wọn fẹ́ dẹ̀ ọmọ yín tó lọ bẹ̀, wọ́n fi wọ́n ṣọmọ ọ̀dọ́ ni, wọ́n fipá bá wọn sùn ni. Lọ bèrè gbogbo àwọn tó lóyún lẹ̀ Saudi Arabia, wọ́n máa pa wọ́n, máa ń bẹ̀ wọn lórí bí wọn sájọ́ fògùn ni. So kí n fẹ́ lọ ṣerú ìlú burúkú bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ bàbá bàbá? Gbogbo yín à nídìí ẹ̀.
A ní ìdí ẹ̀, àṣẹ ní ìdí ẹ̀. Irú ìlú tó ti fẹ́ mi, wọ́n fẹ́ lu òǹdarí.
Àfà, àwọn nǹkan kọ̀ọ̀kan yẹn ló yẹ kẹ́ ẹ rò wípé ṣé àwọn tẹ́ ẹ tẹ̀lé yìí sówọ́ tí tẹ́ ẹ máa tẹ̀lé.
Wọ́n fẹ́ lu òǹdarí àfọwọ́n ló fi sọ̀rọ̀ báyìí. Wọ́n láwọn ò ní ìdí ànábì àti ànábì kan wáyé ni. Ẹ̀dẹ̀ mẹ́rù ẹ̀dẹ̀ para yín kú ọtí kú ẹ ti kú de kú. Wọ́n lè fẹ́ wọ̀ ná olóògùn ló fẹ́ dá.
Àfà, èmi ò bá nàbì láyé, kò pẹ́ dandan kí n gbáyé ànábì, èmi wáyé wá gbáyé tèmi ni.
Ànábì lórí ànábì wèrè wò.
God bless you, God bless you. Tèmítọ́pẹ́.
Wo Abdul yìí ma message yẹ privately, ọpọlọ ẹ ó ṣí open.
Ọ̀rọ̀ Abdullahi ṣe nọ́mbà ẹ̀ sí mi.
You reason.
Abdullahi ṣe nọ́mbà ẹ̀ sí mi, èèyàn ni èèyàn ni ẹ́.
Tó ní làákàyè nìyẹn, ó lè ronú
Eléyìí ní làákàyè.
Ó lè ronú kúrò ní bọ́ọ̀sì yẹn lọ sílùú mi, kì í ṣe wípé ní bọ́ọ̀sì yẹn àbá
Ẹ láti ronú ànábì tẹ̀ sọ kí ni nǹkan tí ànábì ṣe ṣéèkì kí ànábì ṣe tí ṣébi lè fi tẹ̀lé bí mo ṣe ń gbóhùn mi, bí mo ṣe gbọ́ tó kí wọ́n á gbọ́ ọpọlọ tèmi lẹ̀ kí n tẹ̀lé pọ̀ nu tó mọ́mọ́ kékeré yẹn sùn tó ń bẹ tó ń dẹ́gbẹ́ yẹn. Ànábì ò ṣe nǹkan tó wú mi lórí ìbọn kan sínú ìwé yín.
Sọ̀rọ̀ mọ́nà kí ló dé? Ẹ gbọ́ ẹ dẹ́ interrupt, ẹ dẹ́ interrupt, ẹ dẹ́ interrupt, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Wọ́n máa jẹ́ kẹ́ sọ̀rọ̀, wọ́n máa jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Àtàlẹ́ kí n má sọ̀rọ̀ fún àtẹ̀kọ́ tó sọ̀ ṣé mo fẹ́rẹ̀ mi máa wẹ̀
Sheikh, tó bá ti délẹ̀ ńsìn ẹ máa gba mic, tó bá ti délẹ̀ ńsìn ẹ má
Àfà, ẹ gádà point, ẹ jẹ́ kó sọ̀rọ̀ kẹ́ gádà point yín.
Tó bá ti délẹ̀ ẹ máa gba mic, ẹ má bínú ṣe.
Ó dà náà, òkè gbé ó yẹ gba máìkì gbà ẹ, mo fún ẹ máìkì, gba máìkì, gbẹnu sí máìkì tó aṣọ tètè aṣọ ẹrun ẹ ṣe.
Mr. Tèmítọ́pẹ́, Mr. Tèmítọ́pẹ́, ẹ gbọ́ kínní kan, mo fẹ́ jẹ́ kẹ́ rí nínú kínní kan. Ẹni tó fún ànábì ní poison jẹ, ó ń léèrè nígbà tá ànábì jẹ poison. Wọ́n wá fi arákùnrin.
Jọ Ọbaṣọlá, jẹ́ kí ẹ ṣèkì gba máìkì.
Ok.
Ó yá, ṣèkì ẹ gba máìkì.
Iṣẹ́ ń gbọ́ mi, àkọ́kọ́ náà ṣe rí bí wọ́n kálukú ṣe máa ronú. Bí Abdul, bí Tèmítọ́pẹ́ àbí kí ní gbé ara rẹ̀ bóun ṣe ronú nìyẹn. Ẹ wá lè tó gbogbo ṣe ronú nìyẹn kí wàá ronú bẹ́ẹ̀.
Èmi náà ronú bẹ́ẹ̀, gbọ́dọ̀ táwọn èmi náà ronú bẹ́ẹ̀.
Náà mo sọ mi sọ pé mo ní bó kálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀gẹ́ ti bá anything. Bí èmi ṣe ronú ọ̀tọ̀ ni, bọ̀bọ́ òun ṣe ronú ẹ̀ ọ̀tọ̀. Tó ní kẹfẹ́ kẹ́ mọ̀ ní pé gẹ́gẹ́ bí ìdókòwò ẹ̀sẹ̀ ọkàn tó tẹ́lẹ̀ pé wà là ń bọ́ lọ́wọ́ sọ̀rọ̀. Tó nǹkan tẹ́yìn fẹ́ gbà mí pẹ̀tò wọ́n sínú mọ́lẹ̀. Inú bíbí Tèmítọ́pẹ́ wà yẹn, kí ni tó fún ní àsọ́ràsì ń pé inú mọ́lẹ̀ lòun náà wà? Àkọ́ pẹ́ǹtì ìbéèrè mi nìyẹn o.
Kí ni tó fún ní assurance ń pètò ibi tóun ti bọ́ sí lálẹ́ yìí o, inú ìmọ́lẹ̀ lòun wà, tí kì í bá ṣe nítorí tó fẹ́ jẹ, tó pé normally ó ti mọ̀ pé ẹ fún un lówó bó ṣe yẹn, tí kì í bá ṣe nítorí tó
Ẹ̀yin náà gbọ́dọ̀ dá ọpọlọ máa yìí sí lock.
Ṣe ẹ gbádùn owó kí náà fún yín?
Èmi tọ́pẹ́.
Owó kí náà fún yín? Ẹ̀ẹ́dẹ́gbọ́n tẹ́ máa sọ.
Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni.
Tèmítọ́pẹ́, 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 má dáhùn, má dáhùn, má dáhùn.
Èmi gan mo máa bọ́ yín. Ṣe ń wá ẹ̀mí owó kí náà fún yín?
Tèmítọ́pẹ́, má dáhùn sí ẹ, má sọ̀rọ̀, má sọ̀rọ̀ mọ́.
Ẹ má sọ̀rọ̀ débi yẹn rárá àtọ̀. Ẹ má sọ̀rọ̀ débi yẹn àtọ̀.
Tó mẹ tí ń bẹ́ sọ̀rọ̀ gan ṣá, tó ń sọ mi pé ó bọ̀ ta ni tó mẹ tó ń bẹ́ sọ̀rọ̀ gan.
Ta ni yín? Ta lẹ jẹ́, ṣéèkì? Ta lẹ jẹ́?
Àfà, Ìlọrin, Ìlọrin mo wà, Ìlọrin ni mo wà bí mo ṣe sọ̀rọ̀ yìí.
No, òun ló
Ìlọrin lẹ́yìn náà wà. Ẹ lè jẹ́ ká pàdé lọ́la. Iṣẹ́ ìwọ̀n ẹ̀mí ni kí lẹ gbé sórí. Màá bá yín sọ̀kalẹ̀ tẹ́ iṣẹ́ ìwọ̀n ẹ̀ kalẹ̀ bá sọ.
Má sọ̀rọ̀ mọ́, má sọ̀rọ̀ ní kí ló ṣe é náà? Mo ní má sọ̀rọ̀ tí mi lè kó má sọ̀rọ̀ ni.
Ṣé ń gbọ́ mi? Ẹ̀gbọ́n òun lọ́kọ́ mú ọ̀rọ̀ kinní wá, mi ò sọ̀rọ̀ ní tó jọ mọ́ gbogbo nǹkan báyìí. Gbogbo wa, àwa ẹrú, àwa mùsùlùmí, ẹrú làwa pera wa síwájú Ọlọ́run.
Àwọn ọmọ làwa.
Ṣẹ̀gẹ́tì ẹ̀yin tẹ́ bá pera
Ọmọ ọba làwa, ọmọ ọba, ọmọ aládé.
Ẹ̀yin tẹ́ bá pera yín lọ́mọ ọba, kò sí kankan ẹ̀yin lè sọ pé ẹ right, ẹ̀yin lè sọ pé ẹ wrong. Ṣẹ̀gẹ́tì tẹ́ bá dà olówó Èkó kò dá báyìí, kò dá báyìí. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀sìn ẹ̀ tó kọ́ da program lówó ni tó pọ̀ ọ̀tọ̀ ni ntí èmi tí mi ò pé yẹ kẹ́ béèrè bọ̀ bí tèmi tọ́pọ̀ ìbò ṣe já wọ kínní, mo rí pé àkọ́nà firstly, wàláhì tàláhì sùnmọ́ billahi, mo fi Ọlọ́run bùrà sí.
Kò pé Abdul mọ́.
Ọkọ̀ sí ṣẹ́gẹ́tì. Islam kò Islam kò sí kíni, kò kọ́kọ́ yé rárá, torí tí Islam bá yé ni bó ṣe ronú yẹn, ah, la ilaha illallah.
Ó ti fún súná ṣẹ̀kẹsẹ̀.
Àfa ṣéèkì Awal, Islam yé dáadáa, kì í ṣe wíkẹ́ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn kò jẹ́ kí Kúránì
Àáfà, ṣé ẹ ronú sí Islam ni àbí wọ́n sọ fún yín?
Ó Islam yé dáadáa, ó ní làákàyè nìyẹn. Kì í ṣe wípé tí wọ́n bá sọ fún wọn pé ànábì sọ pé Kúránì sọ pé ànábì sọ pé Kúránì sọ pé
Ẹbí fẹ́ rí bá tèmi jẹ́. Ẹbí fẹ́ rí bá tèmi jẹ́ bíbá yìí o.
Ó ní làákàyè nìyẹn.
Tábàlànà bí tọwọ́ bọná lọ́mọ ọdún 10, kí ló dé tẹ̀yìn ò fi tọwọ́ bọná lọ́mọ ọdún, ẹ̀yin ò sí lọ bọ́mọ ọdún 6 sùn?
Owó kiri bọ̀, erí lòun ti bọ̀ mi lọ́wọ́.
Tánàbí ti bọ́mọ ọdún 6 sùn, mú jáde. Nítorí tánàbí ti bọ́mọ ọdún 6 sùn, mú jáde.
Ṣé bó náà ti mú jáde yìí, ṣé defend ẹ, ṣé rí defend?
Kíyàn gan náà ṣe gbé sí.
Ṣé bẹ́ẹ̀ mi ò ní mọ̀, ẹ̀yin dẹ̀ ní mọ̀ jù mí lọ.
Gbé sínú.
Ó yẹ kẹ́ ẹ lè defend ẹ̀.
Tó pọ́sù kọ́ ọmọ 40 kíní kan bọ́ ọmọ ọdún 6 sùn, bó ni nǹkan ọmọkùnrin.
Ànábì ṣe ó dọ́kùnrin, ó dóbìnrin lọ́mọ ọdún mẹ́fà mẹ́fà làwọn ó dọ́kùnrin, ó dóbìnrin.
Sáàrí bàbá 90 kìíní kan tó ń bọ́ ọmọ 15 years sùn ni.
Irọ́ ni gbogbo.
Ṣé kò ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí? Ṣé kò ń ṣẹlẹ̀?
Irọ́ ni, irọ́ lásán ni.
Ẹjọ ẹni sùúrù, níjẹta oníjẹta wọ́n kó àwọn mẹ́rin nílùú Ọ̀fà tí wọ́n bá tán bọ ọmọ ọdún 12 sún wọn fún lóyún. Ó wà lórí YouTube. Tó bá fún mi kí ni ẹ̀ má jù sí ẹ nílùú Ọ̀fà níjẹta náà kó àwọn tí mò ń sọ yìí. Àwọn mẹ́ta géńdé ni wọ́n, ọmọ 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 yẹn ò tí ì lọ́yọ̀ ọmọ tó ti lóyún báyìí.
Ṣé ń gbọ́ mi? Olówó Èkó, wọ́n ṣe aláìkí wà láìtàláì.
Ẹ fẹ́ mọ dúró di olówó Èkó yìí. Ẹ bá ti di mọ́rẹ́jì fún yìí.
So kọ́nà kó ṣàánú adé.
Ìgbéyàwó pàjáwìrì.
Àfa, ẹ má bínú, ẹ hùn ẹ ní ibẹ̀ yẹn pé ọlọ́pàá pé Muhammadu ò bá ọmọ kò fẹ́ ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fi hàn yín kọ́.
Ẹ gbé jáde.
Ok, ẹ̀hún ms ẹ bá ń gbé jáde.
Mo kí ẹ kí wọ́n sí kọ̀ǹdíṣàn ìjọba fi hàn wọ́n lè máa kó ní Islam.
Ṣé kí wọ́n ti fi mọ̀ ẹ́ kókó ní Islam lẹ́yìn
Ṣé máa fi Islam lẹ̀ lálẹ́ tí bá fi hàn yín?
Ẹ́ nam.
Ṣé máa fi Islam lẹ̀ tí bá fi hàn yín?
Ah, ẹ jẹ́ àfi Islam lẹ̀.
Ẹ bàtà ní kò sí, èmi fẹ́ ká fi ṣe bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ kú sínú ẹrú ni. Ibo la fẹ́ ṣí?
Mò ń bọ̀, Sahih Bukhari ni. Ṣé tí bá fi hàn yín, ṣe máa fi Islam lẹ̀?
Mi ì lè fi Islam lẹ̀.
Wọ́n ti fa ìsà.
Ẹ ṣe wá sọ pé kò sí.
Torí pé àdìs èèyàn ló kọ́ ẹ mú fún mi nù Quran.
Wọ́n fún yín Quran.
Ok, ẹni sùúrù, ms ẹni sùúrù. Tó bá jẹ́ pé Quran lè fẹ́, tó bá jẹ́ ti Quran ni ẹ̀wọ̀n ànábì fẹ́ yàwó ọmọ ẹ̀, ìyẹn ń kọ́.
Ẹ́
Mo lè fún yín yẹn nínú Quran. Ọmọ tó gbàtọ̀ ó fẹ́ yàwó ẹ̀.
Ànábì ṣe Ah ah. Ẹ rẹ gbogbo nǹkan, ṣé ń gbọ́ mi?
Ẹ ní sùúrù, ẹ mọ̀ pé ẹ ní Quran lè gbàgbọ́, mo dẹ̀ ti fẹ́ fún yín mi. Tó bá jẹ́ pé ti ọmọ ọdún 6 yẹn, àdìsí nìyẹn. Tó bá jẹ́ pé ìyàwó ọmọ ẹ̀, Quran nìyẹn.
Ó wà nù Quran náà pé kọ́ máa fẹ́ ọmọ kékeré náà nígbà tó bá fẹ́ kọ́ wọn sílẹ̀.
Èwo lẹ fẹ́? Ẹ náà ìdí ni pé wọn ò dárúkọ Aisha síbẹ̀, mo mọ̀.
Ok.
65:4 ní nǹkan tí mo fẹ́ lọ kà ká lọ dárúkọ Aisha ni màá fún wọn. So kí èwo lẹ fẹ́ ká fún yín sìn?
Èwo lẹ fẹ́ fún mi bẹ́ẹ̀?
Ẹ tí ì dáhùn ni mo ní ṣe ẹ ní ṣé ẹ máa gbà dísìkì fún yín ó fẹ́ ọmọ ọdún 6?
Ó gba ìyàwó ọmọ ẹ̀ yẹn wà ní Quran, èwo lẹ fẹ́?
Ìyàwó ọmọ rẹ̀ tó gbà tẹ́lẹ̀ pé ó gbà yẹn.
Yes.
Ṣèbí ṣé ọmọ rẹ̀ tó gba ìyàwó ẹ̀ yẹn, ṣé ọmọ yẹn ń bẹ àbí kò sí?
Ó ń bẹ, ó wà láyé.
Ó wà.
Ó yẹ sí fún mi.
Ok, ó ti dà bẹ́ẹ̀. Ms ẹ ṣí 33 37. Ṣé mọ̀ pé nílé kí wọ́n ti sọ fáfá yìí pé ọmọ yẹn ti kú ni? Wọ́n mọ̀ pé wọ́n gbé wọn mọ́ra ni. Wọ́n mọ̀ pé tó bá sọ fún yín gbà yẹn lè lọ rò pé ah, wáyé tó máa lọ fẹ́ ìyàwó ọmọ ẹ̀.
Náà nísìnyí ṣé
Ó gbà tán lọ, ó lọ pọ̀ ọmọ yẹn
Ó wá ẹ̀ṣẹ̀ rán ọmọ yẹn lógun, lọmọ yẹn wá kú sógun lẹ́yìn tó ti fẹ́ ọmọ yẹn.
Orí mọ́mọ́dún òpé náà ni aláìláka yìí. Ẹni torí ẹ̀ bá pé kọ́mọ ẹ̀gán kú gan nílẹ̀ Yorùbá, tí ẹ lè gbàyàwó ọmọ èèyàn, tí ẹ máa tí bàbá mọ̀ ń sunkún ọmọ nílẹ̀ Yorùbá.
Olówó Èkó. Olówó Èkó. Ṣe ń pé àwa táwọn wo táwọn tí wọ́n yà ń gbọ́ life yìí, it's more than 224 tó wà ń bẹ̀. Ṣe get? But ẹ dákun, ẹ mọ kíyàn mọ torí èpè tí wọ́n ń ṣe yẹn ó wà.
Ah, ṣé èyí ẹjọ́ àfà àfà ṣé lè gbàyàwó ọmọ yín?
Ànábì ló bá wí, kò ń ṣe wọ̀ náà. Ṣé Gbìjà rẹ̀.
Ṣé lè gbàyàwó ọmọ yín? Ṣé lè gbàyàwó ọmọ yín?
Àtàbíjà.
Ṣèyí.
Olówó Èkó, ẹ fún mi gift mọ́ o.
Ṣèyíkì, ṣé lè gbàyàwó ọmọ yín?
Àáfàá tí gift lè wá wá ní ẹ̀ka kínní òun yẹn lójú kínní kẹ̀kẹ́.
Ṣèyíkì, ṣé lè súnkú ọmọ yín? Yes or no?
No, àfáà yìí ló máa ń sọ ṣẹ́ ń gbọ́ mi, ṣẹ́ ń gbọ́ mi, ṣẹ́ ń gbọ́ mi. Sódà pàfà yìí ò tí ì ka bíbá yìí gan rí, ibi ìta kà yìí wọn ò tí ì kà rí.
Ok, àfáà yìí ni sẹ́ ń gbọ́ mi tẹ́ ń sọ yẹn àbí?
Ẹ wọn ló máa ń sọ ṣẹ́ ń gbọ́ mi, ṣẹ́ ń gbọ́ mi.
Ah.
Ṣẹ́ ń gbọ́ mi tó ti sọ léde nǹkan ti lọ bí 200.
Èmi sọ sẹ́ ń gbọ́ mi o, èmi kọ́. Àyíká àmọ́ sọ pé sẹ́ ń gbọ́ mi. Tí nẹ́tíwọ̀kì ò bá dáa nọ́mà, mo lè mọ sọ bẹ́ẹ̀ pé sẹ́ ń gbọ́ mi. Tí nẹ́tíwọ̀kì ò bá dáa.
Ẹ ìgbà tí nẹ́tíwọ̀kì yín náà dáná lẹ́sùn lọ́bẹ̀. So ṣé kàkà tọmọdún 6 yẹn fún yín?
Ẹ̀hẹ́n, so kò Ká.
Kàkà fún yín àbí? Àfáà yìí ní sọ ẹsọ tòótọ́, ṣẹ́ ti gbọ́ rí àbẹ́ ti gbọ́ rí?
Ní gbogbo ìyàwó ta ni?
Bó fẹ́ ọmọ ọdún 6, bó dẹ̀ gbàyàwó ọmọ ẹ̀.
Táwọn jákà àlìké là ó ní kí rárá yakun ala mu'min.
Ó ní là, wọ́n ní kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ náà ni. يريد إلى الأرض الناس والله حق أن تخشعوا ولم يقل يريد. Ókè. Ṣé ń gbọ́?
Àwa pẹ̀lú.
Kì í ṣe ìyàwó ọmọ rẹ̀. Kì í ṣe ìyàwó ọmọ rẹ̀. Zaidu. Ìyẹn tiẹ̀, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ní bá gbogbo ṣé ń gbọ́ àwọn nǹkan tí mò ń sọ náà nìyẹn.
À ń gbọ́ yín.
Ṣé gbogbo àwọn kọ́mẹ̀ntì yẹn mi ò ok, kò yẹ sí problem. Kò sí problem.
Àfa ìkọ́ tẹ́ ń kà ní kẹ́ fún kọ́ọ̀tì, ẹ má wo comment.
So ara kí ni àgbẹ̀ nìsín níbi gbogbo kùnrin àyè nìsín kò sí ọmọ rẹ̀ ń bẹ̀, wọn ò dákọ̀ ọmọ rẹ̀. Ṣé ń gbọ́ mi? But ẹwú ànábà Muhammad ó dẹ̀ ní reason tó fi wá bẹ̀ gan. Ó ní reason tó fi wá bẹ̀.
Ànábì gan mọ ká fẹ́ràn inú ká wà tì.
Ọlọ́run ló pa á láṣẹ. Ṣé ń gbọ́? Ọlọ́run ló ṣe kí ni?
Allah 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 wèrè yẹn ló pa aláṣẹ ìsọkúsọ.
Ọlọ́run ló pa á láṣẹ gbogbo ṣe bẹ́ẹ̀. Àṣẹ yẹn wá látọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́lẹ̀ mọ̀ pé ànábì kì í ṣe nǹkan tí kì bá ṣe pé àṣẹ wá fún látọ̀dọ̀ Ọlọ́run.
Àfà.
Ẹ tún béèrè béèrè mi.
Àfà, ṣe rí, ṣe mọ̀ pé ibi tí a ti ń get àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wrong nìyẹn. Ẹ sọ pé Ọlọ́run pa láṣẹ.
Àfáà yóò ní rẹ ti lọ àṣùbà lọ.
Olówó Èkó, olówó Èkó.
Ǹjẹ́
Lórí Tèmítọ́pẹ́ mi fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ lè bá mi sọ̀rọ̀.
Wàláhì mi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ má yòókù sọ̀rọ̀.
Ẹ̀yin Tèmítọ́pẹ́, ẹ̀yin Tèmítọ́pẹ́, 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 ẹni sùúrù, ẹni
Orí tèmi tọ́pẹ́ fẹ́ kú sóko ẹrú.
Ẹ má jòkó sọ̀rọ̀.
sùúrù, ẹ̀yin ṣéèkì tán bá sọ fún yín wípé Allah nǹkan ni Elédùmarè, ǹjẹ́ ẹ lè fi ànábì sẹ́ lè fi wí Ọ̀rúnmìlà?
Nígbà tó ti náà mi rà.
Ẹ̀hẹ́n, wáyé tẹ́ wá Elédùmarè lọ́dẹ̀ ni Ọ̀rúnmìlà.
Ẹ́
Elédùmarè tilẹ̀ tiwa, ẹni tó rántí wa Ọ̀rúnmìlà ni àtògún, ẹ̀ẹ́dẹ̀ lè fi wé ànábì tọ̀dọ̀ ti yín. Wáyé tẹ́ wá ń fi Elédùmarè yẹn wé Allah.
Sẹ́rí elédùn Ọ̀rúnmìlà.
Ẹ ti fẹ́ kúrò níbi fáàsì kúrá yìí o.
Ọ̀rúnmìlà, ṣé ń gbọ́ mi? Ọ̀rúnmìlà àti Èṣù àbíkẹ́lẹ́gẹ́.
Àfáà Ṣèyíkì, Ṣèyíkì, ànábì gbàyàwó adopted son ẹ tí kúrò ń bẹ̀ yẹn, ẹ má change the topic.
Kó ń bẹ̀ yẹn àti kó ń bẹ̀ yẹn.
Àti kó ń bẹ̀, mo ní sẹ́yìn lè gbàyàwó adopted son yín, ẹ lè gbàyàwó ọmọ yín.
Ẹ̀gbọ́n
Tọ́lọ́run bá pa wọ́n láṣẹ, wọn á gbà.
Ẹ jẹ́ kó sọ pẹ̀lú ẹnu ara wọn. Ṣé ń gbọ́ mi, sheik? Ṣé lè gbàyàwó ọmọ tẹ gbà tọ́? Ṣé lè gbàyàwó ẹ̀?
Náà kí ló sọ?
Ọmọ yín tẹ gbà tọ́ láti kékeré tó dàgbà, ó ṣègbéyàwó, ẹ̀yin lè ṣe bàbá ọkọ, tó wá kọ ìyàwó ẹ̀, lẹ́ṣẹ̀ lè gbàyàwó ẹ̀, lè fẹ́ ìyàwó yẹn?
Tí Ọlọ́run bá pa mí láṣẹ.
Ok, ẹ máa fẹ́. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, tí Allah bá tó pa yín láṣẹ náà, ṣe lè fẹ́ ọmọ ọdún 6 kẹ́dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9?
Tí ò bọ́ ọmọ ọdún 6 sùn.
Nú ẹni sùúrù sẹ ẹ gbọ́ ni. Tára Allah bá tó pa yín láṣẹ kẹfẹ́ ọmọ ọdún 6 kẹ́dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9, ṣe lè ṣe yẹn náà?
Ọbẹ̀ kú sẹ́wọ́.
Ọlọ́run.
Ṣe lè ṣe yẹn náà?
Mo lè ṣe tó bá pàṣẹ tó wá tó lọ́rọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Allah, ok.
Báwo lẹ ṣe máa mọ̀ kó pa báwo lẹ ṣe máa mọ̀ kó pa yín láṣẹ?
Ẹ̀wọ̀n làlá má gbà láàmú. Ẹ̀pọ̀n méjèèjì máa fi sọ̀tì jọ dànù.
Bóòlù ànábì ṣe mọ̀.
Báwo lẹ ṣe máa mọ̀ kó pa yín láṣẹ?
Bóòlù ànábì ṣe mọ̀.
Ànábì ó kàn sọ̀rọ̀, ànábì kan sọ̀rọ̀, ànábì delusion, ó ya wèrè ni. Wọn bá ànábì sọ kankan, wèrè lànábì.
Òun náà mo sọ fún yín pé ní tí ṣẹ́rí ìbéèrè tẹbi mí Ìbéèrè tẹbi mí lèmi náà fẹ́ wá bí yín
Ẹ má sọ pé ó ya wèrè. Ẹ má sọ pé ó ya wèrè. Ẹ má
Wọ́n pa ànábì ní wèrè lójú ayé ẹ̀ náà kọjá.
padà. Báwo lànábì ṣe mọ̀?
Mo bẹ̀rẹ̀ kọ́ṣẹ́ gbádùn yín. Olówó Èkó, mo gbádùn yín.
Ó gbádùn èmi.
Mr. Tèmítọ́pẹ́ ló ń béèrè, ló ń bá yín sọ̀rọ̀.
Èmi ni mo béèrè question yẹn. Mo ní wípé báwo ni ànábì ṣe mọ̀ pé Ọlọ́run pa láṣẹ láti ṣe àwọn nǹkan yẹn? Tó àwọn kankan kan wà tó yẹ pé ok, ẹ lè wò pé ok, normal, Ọlọ́run lè pa láṣẹ, bọ̀ báwo ló ṣe mọ̀?
Jìbìrìlù Jìbìrìlù òun ní rán sí.
Irọ́ ló ń pa. Kò sí tó ń jẹ́ Jùbìlù. Jubrẹ́lì inú Báíbù ló wà, kò sínú Kùránì, ó kàn ń rò lórí ni. Irọ́ burúkú ni bàbá yẹn ń pa. Gabriel ló wà ní Báíbù, irọ́ ni. Gbogbo ìtẹ̀sán irọ́ ni.
Bàbá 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 ẹ jí sèyí tó kú ọdún kan sí.
Bàbá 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 alálejò, ẹ jẹ́ ká fi ṣéèkì ṣe gbọ́ mi lẹ́kọ́ sinmi díẹ̀. Ṣéèkì àwa ẹ wá omi sẹ́gbẹ̀kẹ́ mu mi díẹ̀. Ẹ̀hún Mr.
Ẹ má
AB, ẹ lè ṣe máìkì ẹ káàbọ̀.
Ṣé gómìnà mi fẹ́ béèrè? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mr. Awa, ṣe ń gbọ́ mi?
Mo ní
Ẹ ní sùúrù náà, ṣéèkì, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́.
Mo ti mute, mo ti mute, mo ti mute.
Ẹ jẹ́ kí àáfàá kan wà sálẹ̀ kó ràn yín lọ́wọ́ díẹ̀.
Mo ti mute, mo ti mute.
AB.
Kálẹ̀ o.
Ẹ kalẹ̀.
Yes sir.
Yeah. Nǹkan tá à ń sọ ni pé a kà nǹkan kan pé ní lẹ́nìí a rí i pé Kùránì kan ó ní ọkọ lè nà ìyàwó ẹ̀, ṣùgbọ́n tá a wá kà tán, a wá rí i pé Muhammed náà na Aisha. Àwa kà síta fáwọn èèyàn pé ṣé irú èèyàn bẹ́ẹ̀ ṣó yẹ kó tẹ̀lé láwùjọ, ṣó yẹ kọ́wọn èèyàn lè tẹ̀lé? Abẹ́rẹ́ láti ti rọ́wọ́n Yorùbá wa kan gbàtọ́ rọ́wọ́n nǹkan yẹn, wọ́n fi Islam lẹ̀ lálẹ́ yìí. Àwọn ènìyàn wà lókè. Mr. Tèmítọ́pẹ́, orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ ní Abdullahi, bọ́ wọ́n ti yí padà, wọ́n ti ń jẹ́ Tèmítọ́pẹ́. Òun la wá
Ṣéǹjì orúkọ látàrí ẹ̀ lọ, má jẹ́ rí orúkọ ẹ̀ ń bẹ̀ mọ́jọ torí Ọlọ́run Abdullahi.
So òun la wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ìjẹ́rú èèyàn bẹ́ẹ̀ ṣó yẹ kó tẹ̀lé ẹni tó ná ìyàwó ẹ̀, tó ṣe gbogbo aburú tó wù wá ń sọ. So tẹ bá lè bá wa dá sí ẹ̀hún AB.
Ah, well, ẹ kálẹ́, mo kí gbogbo lé. Ṣe rí àkọ́kọ́ náà, pé kéèyàn náà ìyàwó ẹ̀, pé ṣó tọ́ láwùjọ ká tẹ̀lé. Ah, àwọn àáfàá wà ń bẹ̀ yẹn tán lè sọ̀rọ̀ nípa ẹ̀, èmi ò rí, mi ò dẹ̀ ká. Bọ̀ ṣé nílé ayé tá a wà ń sìn, téèyàn bá ti nà ìyàwó ẹ̀ ń sìn, kò lè ṣe nǹkan kan míì láwùjọ mọ́ téèyàn lè tẹ̀lé?
Ẹ ṣe mọ̀ pé ṣe mọ̀ ẹ mọ wúwà yẹn.
Àkọ́kọ́ nìyẹn. Àkọ́kọ́, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, má bínú.
Ok.
Àkọ́kọ́ nìyẹn. Ṣe rí, tí a bá ní ká mọ tú di ẹ̀sìn pátápátá, even tó fi jẹ́ Christianity, tó fi jẹ́ ṣẹ̀ṣẹ̀, kò sí eléyìí tí a lè rí àbàwọ́n kankan sọ nípa wọn. Ó jẹ́ pọ́nú ṣẹ̀ṣẹ̀ dáadáa. A rí inú àwọn òòṣà tá à ń sọ pé tá à ń pè lẹ́nu ẹ máa gbọ́, a rí inú àwọn òòṣà tá à ń pè lẹ́nu tó yẹ pé àwọn náà para wọn ni wọ́n dẹ̀ jagun láyé tiwọn.
Ẹ lè bẹ ẹ lè bẹ ẹ bẹ̀rẹ̀ ṣó kẹ máa tu ẹ máa tu ká fẹ́ gbọ́. Ẹ máa gbọ́, a ní kẹ lọ ṣe ṣó kẹ wá tu síta. Kò sí torí kò sí ìtọ́mọ àfáà yín ò tí ì tù fún wa. Àwa láìṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú di Islam ṣe get. Kò sí nǹkan tá a ti gbọ́ tẹ́ ẹ ti sọ nípa àṣẹṣe. So ẹ dáhùn nǹkan tá a béèrè lọ́wọ́ yín ni.
Àáfàá ṣéèkì tá à ń wá tó wà ní wàláì.
Ta ló mú tù wọn? Ó dàpọ̀ ní kọ̀ wọ́n ní kọ̀.
Ẹ ń sọ Yorùbá, ẹ tún wá ní wàláì. Ah.
Òun là ń sọ pé kí ni àwọn àfa àwọn ò tí ì sọ tẹ́lẹ̀ nípa àṣẹṣe. Ṣe àwọn òkè wọn, àwọn náà mọ̀ pé tàbá tú di wọ́n pòwe kan sọ pé tàbá tú di nǹkan, kò sí ìtọ́ ní bá nǹkan sọ. Ẹ tí ẹ mọ̀ pé ìgbẹ́ wà nídìí àlá.
Ẹ̀ ń so
Àlá ìyá àgbẹ̀ kò tá ń bà.
Ẹ̀ religion tí wọ́n sọ pé Allah sẹ́ndì látọ̀run wá tó mú tó fi rán Jìbìrìlù náà tó wá pàgbé ńbẹ̀.
Òun lòun ló perfect jù. Wọ́n lòun ló perfect jù, òun ló perfect jù, àlá wa yàgbẹ́ kó nùdí.
Ẹ ti ń gbé síra wọn o.
Ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni ànábì. Ànábì lẹ ló ná ìyàwó ẹ̀.
Táwa ni?
Ṣé Allah ló ná ìyàwó ẹ̀ ni?
Ta ló kọ kínní yẹn nínú Quran yẹn? Ms, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Quran 434, ẹ jọ̀ọ́.
Ok, ẹ jẹ́ kí n ṣe ń bí mo ní Quran bí báyìí.
Ẹ̀yin náà ṣe ká ṣe ń bí Quran táwa fẹ́ ṣe àwa la kọ́, ẹ̀yin náà ṣe ti yín ká wá jọ kà. Tó bá jẹ́ Allah ní kọ́kọ́ náà yàwó, ṣé irú Allah yẹn ṣó yẹ ká fẹ́ kù láwùjọ? Òun sọ pé kọ́kọ́ náà yàwó ẹ̀, no, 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 no.
Allah náà lànà bí nǹkan làwọn méjèèjì yóò kàn parọ́ Ni.
Kò kò bójú mu. Òkúta làlá, òkúta tó ń bọ̀ ni.
Olówó Èkó.
Máa pẹ̀lú yín.
Nínú ẹ̀sìn tó dáàbò bo obìnrin jù láyé yìí, ṣe mọ̀ pé Islam ni?
Ìsìláàmù ni. Ó yẹ fún wa, ẹ fún wa lẹ́rìí, àdè máa kà jáde. Ms, ẹ lọ máa lóòdù gbogbo kìíní yẹn lẹ́yìn máa ṣe ń sìn. Bá ànábì ṣe fi àwọn obìnrin wé ajá àti kẹ́tẹ́kẹ́tẹ́, ìyẹn àkọ́kọ́. Bó ṣe ní tí wọ́n bá pe obìnrin pé ó yá, jẹ́ ká bára wa sùn, tó bá lóun ò ṣe, tó ní káwọn màláìkà máa ṣépè fún wọn kílẹ̀ fi mọ́, kí gbogbo ẹ̀ máa lòdù. Bí ó ṣe ní tó bá ná ìyàwó wọn, kò sẹ́ni tó gbúdọ̀ bí wọn. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa lòdù lẹ́ẹ̀ máa gbé jáde ńsìn. Islam ò pọ́n obìnrin lé. Islam sọ èrè tó wà lálùjọ náà fọkùnrin, wọn máa gba obìnrin 72. Kò sọ tóbìnrin. Àpọ́nlé wo ló fún obìnrin nínú Islam? Ẹ sọ síta, ẹ jẹ́ ká máa gbọ́.
Kò sí. Kò sí kankan. Kò pọ́n lé
Ẹ jẹ́ ká mú ẹ sọ àǹfààní tóbìnrin nínú Islam.
Ṣé mo lè ṣé mo lè ṣé mo lè sọ àpọ́nlé tó fóbìnrin nínú Islam?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yẹ ẹ sọ, ẹ jẹ́ mú tù fún yín.
Ok. Ah, inú mi dùn, Alice. Ṣé akawali wà ń bí báyìí? Ọbaṣọlá náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀ dáadáa, àfi tán bá fẹ́ gọ sẹ́yìn kankan ló kù. Nígbà tí ìkànnà sàábé tó lọ bá ànábì pé nínú ìyá mi àti bàbá mi, ta ni kí n ṣe dáadáa sí? Ó dẹ̀ sọ pé ní ìyá ẹ̀ ni kò ṣe dáadáa sí. Ó dẹ̀ sọ pé lẹ́yìn ìyá mi, ta tún ní kí n ṣe dáadáa sí? Ànábì sọ pé ìyá ẹ̀ náà ni wàá ṣe dáadáa sí. Tó fi dẹ́lẹ̀ kẹta, ànábì ni wàá ṣe dáadáa sí ìyá ẹ̀ náà ni. Gbà tó wá di ẹlẹ́ẹ̀kẹrin ló ṣe wá ní wàá ṣe dáadáa sí bàbá. Ìyẹn túmọ̀ sí pé kó ṣe dáadáa sí ìyá lọ́pọ̀lọpọ̀ gbà dáa. Tó bá fún ìyá ní bóyá bíi mẹ́ta, wàá ṣe fún bàbá lẹ́yọ̀kan. So àpọ́nlé wo ló tún jù bẹ́ẹ̀ lọ? Ṣé tá bá dẹ̀ sọ̀rọ̀ yẹn, àdìtú ni, a sì lè tú sí nǹkan tó pọ̀. Then àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì lára àpọ́nlé tọ́lọ́run fún obìnrin, tẹ bá notice nsìn, kò sínú àkọọ́lẹ̀, àmọ́ àwa gbà pé gẹ́gẹ́ bí àkọ́, gẹ́gẹ́ bí ìṣe Ọlọ́run ni, obìnrin ń pẹ́ láyé ju ọkùnrin lọ. Àpọ́nlé kan náà tún nìyẹn. So ó pọ̀ bẹ́ẹ̀ tèmi ò lè dárúkọ torí èmi ò ń ṣàfà, èmi ò dẹ̀ mọ̀ kéwú, but mùsùlùmí ni mí. At least mo dẹ̀ mọ̀, mo ní basic knowledge nípa Islam. Bó ṣe rí nìyẹn. So ẹni tí ó bá sọ fún mi pé aburú ẹ̀sìn mi tó ń fi hàn mí pé aburú ẹ̀ ní, kódà tó bá jẹ́ pé létí mi ò mọ̀ tẹ́lẹ̀, okay, now accepted, tó bá fi lè kà á fún mi, tó dẹ̀ gbé jáde, tí n bá dẹ̀ rí, tí n bá wá gbà, máa wá sọ wípé ní ẹ̀sìn wo lòún ń sìn. Tó bá wá sọ fún mi, màá mú aburú tiẹ̀ náà jáde nínú ẹ̀sìn tiẹ̀ tí ó tó kó fi ẹ̀sìn tiẹ̀ lẹ̀ torí pé aburú báyìí wà ń bẹ̀. So káwájọ máa nà síra wọn. Ṣe rí lákọ̀ọ́kọ́ náà, ṣe rí bàbá bàbá mo kí yín sà.
Ẹ̀hún ẹ má ẹ̀hún Mr. Ab, ẹ má ṣe ìyọ̀nà, ẹ má tí ì lọ. Ẹ jẹ́ kí nǹkan tẹ́ sọ fún wa ń sìn, ẹ fún wa ní ẹ̀rí ẹ̀. So tẹ́ bá lè mẹ́rí ẹ̀ jáde ń sìn, ẹ jẹ́ ká bá yín ṣe.
Ṣé ti àdìsí tí mo sọ pé ànábì ní pé kó ṣe dáadáa sí ìyá lẹ́ẹ̀mẹ́ta, kó tó ṣe dáadáa sí bàbá lẹ́ẹ̀kan?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mi lẹ́ mo lóòótọ́ lẹ sọ, ẹ fún wa lẹ́rìí yẹn. So bí àtẹ Bẹ́ẹ̀ ni, ìbọn ló wà.
Kí n fún yín lẹ́rìí yẹn? Ah. Àdìsí eléyìí kò sí iyèméjì ń bẹ. Ó wà dáadáa tó pọ̀.
Ẹ ẹ wá ẹ sọ àdìsí tó wà, ẹ wá ní à mo béèrè ẹ̀rí, ẹni sùn, mo béèrè ẹ̀rí lọ́wọ́ yín, ẹ ní à ẹ fún mi lẹ́rìí nǹkan tẹ́ sọ, ẹ̀rí ni mo béèrè.
Ṣé torí pé mo ti wá ní mi ó ṣàǹfààní sí wá mi ẹ máa fi yẹn mú mi. Èmi ò mọ ibi tó
Ṣé ń gbọ́?
Àwọn Haúsá ní àwọn Haúsá ní yá ní àfíjí, àwọn Yorùbá ní ìròyìn ò tá fojú bá, àwọn eléyìnbó ní sin is believing.
wà, mo ní mi ò ń ṣàfà. Mo ní mi ò ń ṣàfà bọ̀ ìyẹn òun ṣe nǹkan tó máa ń.
Mo fẹ́ fojú mi rí, kò ń ṣe wọ́n ní la wàhálà láyé, wọ́n ní pé mọ́. Ẹ jẹ́ ká rí ẹ̀rí dà.
Olówó Èkó. Ó wà.
No sheik, ẹni sùúrù náà, Sheik Awa, ẹni sùúrù náà. Ms, ẹ bá mi ṣí Sahih Muslim 1436 d. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n ní Islam pọ́n obìnrin lé. Ẹ jẹ́ ká lóòdù bíi mélòó kan fún yín. Islam ò fẹ́ fojú rí obìnrin rárá. No, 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 no. Nínú obìnrin, Islam ò fẹ́ fojú rí. Ah, no, no, no. Wọ́n ní kó lù wọ́n débi pé kò sẹ́ni tó gbúdọ̀ bí wọ́n gan pé kílé tó ṣe lu ọkọ, kílé tọkọ ṣe lu ìyàwó ẹ̀. Irú ẹ̀sìn yẹn la máa jẹ́ káwọn èèyàn wá wà láyéláyé. Ń ṣe nǹkan tó tiẹ̀ ṣe no, no, no.
Wọ́n sọ nǹkan nípa eléyìí.
Sahih Muslim 1436 d, ẹkùn ṣe, ẹ jẹ́ ká kà fún wọn, ẹ jẹ́ ká kà fún wọn. Ó yá, ẹ̀ka sí, ẹ̀ka sókè.
When a man invites his wife to his bed
Tí ọkọ bá pe ìyàwó pé máa bọ̀ lórí ibùsùn, jẹ́ ká ṣe lálá,
and she does not come,
Tíyàwó ní àbálẹ̀ mi ó rẹ̀ mí, iṣẹ́ tí mo ṣe látàárọ̀ ìfún agbègbè ara ń ro mí, ẹ̀yìn ń dùn mí, àìwò ẹja sọ́dọ̀la.
And the husband spent the night being angry with her.
Ṣẹ̀gẹ́ tọkọ wa lọ sùn lébi kò ráyè tẹ́lẹ̀.
The angels curse her until morning.
Ṣe ń gbọ́ wọ́n lọ́wọ́n màláìka á máa gbé ṣépè tílẹ̀ fi mọ́. Àpọ́nlé wo lọ fún obìnrin nínú Islam báyẹn? Ẹ kọ́kọ́ dá mi lóhùn àtò fún yín nìmi. Àpọ́nlé wo ni wọ́n fún obìnrin báyẹn?
Ṣé kí n sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀ lórí ààrẹ yẹn?
Ẹ lè sọ̀rọ̀ tí tó tún mú mi jáde fún yín.
Gbogbo Gbogbo nǹkan tí àdìsí yẹn ń sọ is just like a total submission to your husband.
No, ìyẹn ilé yàtọ̀. Kí ni ìtumọ̀ ẹ̀?
Èèyàn mélòó lẹ rí tó jẹ́ Mùsùlùmí tó wá ná ìyàwó ẹ̀ ń sìn tí mi wá nílé fi Christian àbí oníṣẹ̀ṣe hàn yín tó ná ìyàwó ẹ̀? Ẹ sọ fún mi náà.
Ah, ẹ fún wa níbi tí wọ́n ti kọ́ sínú Báíbù pé kọ́ náà ìyàwó ẹ̀ pẹ́yìn lẹ́ ń lọ ọ̀dọ̀ Báíbù, èmi ò lọ. Mi lọ ìwé níwèé ibo lọ́ ti sọ nínú ìṣẹ̀ṣe pé kọ́kọ́ lọ lùyàwó ẹ̀?
Ẹ ṣe à ń sọ̀rọ̀ pa practical ń sìn. Ṣe ń pẹ́ ti ka tọ̀dọ̀ mi jáde?
Ṣé mo pẹ́yìn lẹ́ ń lọ ọgbọ̀n wọn bẹ̀yẹn, ibo lọ́ ti ní kọ́kọ́ lọ lùyàwó ẹ̀?
Ẹ máa gbọ́. Mo ti gbọ́. Ṣe òun náà mò ń sọ fún yín pé bó ṣe rí bẹ́ẹ̀ ṣe ló wà lákọọ́lẹ̀ nínú Islam ń sìn, bó ṣe wà lákọọ́lẹ̀ nínú Islam ń sìn.
Ẹ má lọ sọ ibi tí ẹ bá ti lẹ́rìí, ẹ má lọ bẹ̀. Ibo ẹ máa gbọ́, ẹ̀yin lẹ fi lẹ lọ mú ẹ lọ mú ẹ̀zà àpẹẹrẹ wá àwọn nǹkan tẹ̀ mú wá yẹn.
Mo lè
Ṣé ẹ lè sọ pé ibi báyìí báyìí ló wà náà àwọn nǹkan tẹ̀ tẹ̀ ń sọ yẹn? Tí yín ẹni sùúrù tí yín ń sìn, ẹ máa gbọ́ tí yín ta sọ́nsìn.
Nínú mi ò tí ì kóòtù Bible fún yín àbí Quran, mi kóòtù kankan fún yín.
Ẹni sùúrù tí yín ta sọ́nsìn, ẹ rí sì fi fún tíyàwó bá lórí ẹ̀ òun ò ṣe wọn lóyún má ẹ máa gbọ́.
Okay. No, olóòkú mo ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
So ẹni sùúrù, so ó túmọ̀ sí pé torí ìbálòpọ̀ ń sìn Allah àti Muhammadu yín á jẹ́ kí màláìkà máa gbé àwọn ìyá wa, àwọn obìnrin, àwọn àti wa, àwọn ọmọ wa obìnrin ṣépè lórí ìgbádùn ìṣẹ́jú mélòó.
I just told you nǹkan tí kinní yẹn ń try láti portray.
Ayé Allah àti Muhammadu ò ní dá. Ẹni sùúrù, ẹ̀hún ms ẹ ṣí Sahih Bukhari 514, ẹ jẹ́ ká kà yẹn náà fún wọn. Islam ò pọ́n obìnrin lé, a máa fún yín ní ẹ̀rí, a máa fún yín lẹ́rìí. Islam ò pọ́n obìnrin lé láti ibi síbí báyìí. Àwọn tó jẹ́ ẹlẹ́hà, kí ni wọ́n jẹ́ ẹlẹ́hà fún? Wọ́n máa bo ojú wọn pa nínú nínú àánú.
But Islam ní kí ọkùnrin jáde lọ, kóbìnrin wà nílé, kọkùnrin jáde lọ, kó dẹ̀ lọ ṣiṣẹ́ wá fún ìyàwó ẹ̀ láti jẹ àti mu.
So ẹ̀hún gbogbo ẹ̀yin Muslim, ṣé ìyàwó yín ò kì í ṣiṣẹ́?
Ó ń tògì, ó ń tògì, ó ń ṣe fùfú.
Ó yẹ kọ́kàn wà ń lé nǹkan má ṣe nǹkan.
Ó ń ta fi tó ń ta kókó, ó ń tàkàrà.
Ẹ ti bọ́ ẹ ti bọ́ sí practical bẹ́ẹ̀ ń sìn. Ṣẹ́rí ẹ ti ṣàbòsí nǹkan bíbá ń sìn o.
Àti ìbọn síbòmí ms ẹ ṣí bẹ̀ yẹn, wọ́n kàn sáré sọ̀rọ̀ tá tó ṣe tán síbẹ̀ yẹn, wọ́n kàn sáré sọ̀rọ̀ tá tó ṣe tán ni.
Ẹ ti ṣàbòsí ẹni sùúrù. Ẹ ti ṣàbòsí ẹni sùúrù náà kẹ́mẹ̀sì tó ṣí ẹjọ́ ẹni sùúrù Olówó Èkó, ẹ jẹ́
Ms oyè ẹṣin náà wọ́n ti dé. Ms oyè ẹ̀ka bẹ̀ yẹn.
The things narrated Aisha,
kí n sọ̀rọ̀ náà.
Aisha wípé
the things which annul prayer were mentioned before me,
wọ́n ní nǹkan tó ń ba ìrun jẹ́ tí wọ́n sọ fún òun.
And those were
Ó láwọn nǹkan yẹn ni ajá àkọ́kọ́, ẹ̀hún kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ràkúnmí,
a dog, a donkey, and a woman.
àti obìnrin. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé wọ́n pọ́n obìnrin lé ní Islam lélẹ̀?
I said,
Aisha wá lòun wípé
"You have compared us women to donkeys and dogs."
Aisha aṣoríire o, Aisha tiẹ̀ jà fáwọn obìnrin. Ah. Aisha wá sọ fún Muhammadu pé òun fi àwọn obìnrin wé kẹ́tẹ́kẹ́tẹ́ àti ajá. Wọ Muhammadu, a ò máa dáa.
By Allah, I saw the Prophet praying while I used to lie in my bed
Ah. Ó lóun wá rí tí Muhammadu tó bá ń kírun, tó bá ń kírun, tóun bá wà lórí ibùsùn òun,
between him and the Qibla.
tó máa jẹ́ láàárín Kàbá àti ibùsùn Aisha.
Whenever I was in need of something,
Ó ní tóun bá ní nǹkan lòun fẹ́ lọ mú nǹkan kan,
I disliked to sit and trouble the Prophet, so I would sleep away by the side of his feet.
Ṣẹ̀rí ó lóun kórìíra kóun máa rí Muhammadu, òun á wá ara yọ́ lọ mú nǹkan yẹn, òun á gba bòmíì lọ mú nǹkan tóun bá fẹ́ mú.
Aisha ló ń kórìíra kó máa rí mọ́mọ́.
Ṣe bóun la kà yìí, kí lẹ fẹ́ sọ ń bẹ̀? Àpọ́nlé wo ni Islam ti pọ́n obìnrin lé? Ẹ fún wa.
Ok, ohun tí mo fẹ́ ohun tí mo fẹ́ sọ láàrin ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́, mo ti ka méjì fún yín, mo yìí máa ka mo yìí máa ka débi pé Muhammadu àtàlà ni tí ọkọ bá na ìyàwó ẹ̀, kò sẹ́nikẹ́ni tó gbúdọ̀ bí wọ́n léèrè. So ẹ lè máa sọ̀rọ̀ lọ́kí tó mú yẹn jáde fún yín.
Máa ṣe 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 gbà pádìsì yẹn ní clause.
Ẹ̀yin ẹ mú ti yín jáde, ẹ̀yin ò mú kan jáde, ẹ̀dẹ̀ nìkan ní clause.
Nígbà tí àdìsí tí Ok, nígbà tí no ní nǹkan tí mo fẹ́ mú jáde náà.
Ṣẹ́yìn tí mú ti ẹni sùn ṣẹ́yìn tí mú ti yín jáde. Ẹ tí mẹ́rin kankan jáde ń sìn.
Nígbà tí Ìgbà tí ó wà nú àkọọ́lẹ̀ pé Aisha níyàwó ànábì, ànábì dẹ̀ nífẹ̀ẹ́ òun náà, ò dẹ̀ sọ wípé láwọn separate tó fi kú. Báwo ló ṣe máa suddenly tó máa sọ pé lóun kórìíra láti máa rí ànábì? Tẹ̀lé gbárù àdìsí bẹ́ẹ̀.
Ṣe gbọ́n nǹkan tó sọ níbẹ̀ yẹn? Ó ní tó bá ti ń kírun, tóun bá nílò nǹkan láti lọ mu, òun gbà kó kọjá torí ó ní ọmọ obìnrin ń bà òun jẹ́, ajá ń bà òun jẹ́.
Òun wá kórìíra láti rí ọkọ ẹ̀.
Ṣé ẹ gbọ́ Yorùbá bí mo yọra sọ Yorùbá yẹn? Ó ní tó bá dàkókò náà, òun kórìíra ẹ̀, òun máa wá ara yọ́kẹ́lẹ́ lọ gbà bòmí lọ mú nǹkan náà.
Ó ṣe wá ń sọ pé kó Islam ṣe wá ní kóbìnrin náà máa kírun? Tó bá yẹ pé obìnrin bá àrùn jẹ́, obìnrin ṣe wá ń kírun?
Ṣe bó ẹ obìnrin ọba àrùn jẹ́. Ọ̀gá o, nǹkan tẹ kà ń sìn tí a kà sí tí a kà síta fún yín.
Ṣe rí gbogbo àwọn àdìsí tó bá ti àdìsí tó bá ti tí ò bá ti ẹ ṣe rí gbogbo àdìsí tó bá ṣe rí gbogbo àdìsí tó bá ti tako tó bá ti tako Quran, irú àdìsí bẹ́ẹ̀ à ń gbà bọ̀.
Sàáyí làdìsí yìí, kò sí nǹkan tẹ fẹ́ sọ. Ẹ̀yin ẹ mú ti yín jáde.
Àdìsí tó bá ti tako Quran.
Ẹ mú ti yín jáde. Ẹ̀yin ẹ mú ti yín jáde. Ẹ mú ti yín jáde.
Kí lẹ fẹ́ kí n mú jáde báyìí?
Ọ̀rọ̀ tẹ sọ ni ìbẹ́yìn sọ̀kan lẹ́ẹ̀kan pé ó pọ́n obìnrin lé.
Ẹ dẹ̀ mú jáde, ẹ fẹ́ ẹ̀kan fẹ́nu sọ, èmi dẹ̀ gbà fún yín. Èmi wá tún mú tèmi jáde ńsìn, ẹ̀yin tún ń jiyàn.
Ah, well, èmi ò wá sí orí péjì yín láti gbé láti kó àwọn evidence wa.
So Islam ò pọ́n obìnrin lé o, ṣe get?
Mo kàn ń sùn ni mo stumble sínú péjì yín, mo dẹ̀ try láti dúró.
Ṣe ẹgbọ́n ọdún mo sọ, Islam ò pọ́n obìnrin lé, ẹ má sọ ń ta fọ́wọn ẹlòmíì o.
Ṣẹ́rẹ́ yẹn ti wà well prepared, ẹ ti kó gbogbo evidence tẹ fẹ́ fi jà.
No, eléyìí ò ṣe pé mo wà well prepared, nǹkan tá a mọ̀ là ń sọ now.
So nísìnyí báyìí, èmi bí mo ṣe wà, mo kàn ń kọjá ni mo rí péjì ẹni, mo dẹ̀ dúró, mo dẹ̀ ti wà nísàlẹ̀ tipẹ́ tí mo dẹ̀ ń gbọ́ àwọn nǹkan tẹ́ ń sọ láti kọ́ ẹ̀kọ́.
But ẹ má bínú, Mr. Ab, ẹ má bínú, Mr. Ab, ẹ má bínú.
So ó yàtọ̀ sẹ́yìn tẹ ti prepare. Tẹ bá ní pé kí n lọ prepare wá láti mú àwọn evidence wá.
Mr. Ab, ẹni sọ, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. But Muslim ní náà, ó yẹ kẹ́ mọ̀ nípa ẹ̀sìn yín.
Okay sir. Okay sir. Mo mọ̀ nípa ẹ̀sìn mi. Ẹ jẹ́ kí èmi náà béèrè question lọ́wọ́ yín nípa ẹ̀sìn yín.
So ẹ má bínú, ṣe lè sọ ẹ sọ nípa Muhammadu fún wa. Ta ni Muhammadu jẹ́?
Ẹ jẹ́ kí èmi náà béèrè question lọ́wọ́ yín nípa ẹ̀sìn yín náà.
Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n béèrè.
Ẹni sùúrù, ta ni Muhammadu jẹ́? Ẹ sọ Muhammadu fún wa nípa Muhammadu, ta ló jẹ́?
Àtọ̀ ànábì Ọlọ́run ni tọ́lọ́run dẹ̀ rán sí wa, tó rán sí gbogbo àgbáńlá ayé láti wá jíṣẹ́ fún wa.
Ẹ sọ dáadáa tí Muhammadu ṣe, ẹ sọ dáadáa tó ṣe.
Dáadáa tó ṣe pọ̀.
Ẹ sọ.
Àpò mẹ́sìn Islam wa gan dáadáa ni, dáadáa ni fún wa. Ó mẹ́sìn Islam wa dáadáa ni. Ó dẹ̀ kọ́ wa bá a ṣe lè pọ́n. Tí máa tún ní kí n máa sọ̀rọ̀ sí ẹnì, kí n máa mẹ́rin, kí n máa evidence wa káàkiri. Èmi dẹ̀ ni mi ò prepare gbogbo ẹ̀.
Ẹ Mr.
Ó kọ́ wa bá a ṣe, ó kọ́ wa bí òbí bí òbí ṣe lè tọ́ ọmọ, bí ọmọ àwọn ìwọ̀ tí ọmọ dẹ̀ ní fún òbí.
Ab, ẹni sùúrù, ẹ Mr. Ab, ẹ má lo word prepare. Ẹni Mr. Ab, Mr. Ab, Mr. Ab, ẹni sùúrù, ẹ má lo ọ̀rọ̀ pé prepare.
Mo ń gbọ́ yín sà.
Muslim ní nǹkan tẹ̀ ń ṣe, ó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀. Nǹkan tẹ̀ ń ṣe tó béèrè lọ́wọ́ yín, ẹ wá ní ẹ lẹ́rìí.
Mo ní mo mọ, òun náà ni mò ń sọ yìí.
Kí wá lẹ̀ ń ṣe Islam fún?
Òun náà ni mo ní mi ò lẹ́rìí o, mo ní mi ò mú ẹ̀rí wá ni mò ń sọ fún yín o.
Ibo lẹ ṣe gbàgbé ẹ̀rí sílé ni?
Ṣẹ́rí Ṣẹ́rí, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ Muslim, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ ustaz. School èmi lọ, mo dẹ̀ ní basic knowledge ẹ̀sìn mi. Mi ò sọ pé ní mo ní extreme knowledge nípa ẹ̀. Ó ti yé wọn ní ṣe pé báwo mo ṣe ń kírun, báwo mo ṣe ń gbàwẹ̀.
Ẹ má ẹ má ẹ má ẹ má bínú, ẹ má bínú sọ. Ṣe gbọ́ lárúbáwá ṣá? Tẹ gbọ́ lárúbáwá?
Tá mi ò gbọ́ Lárúbáwá.
Tẹ gbọ́ lárúbáwá?
Mi ò gbọ́ Lárúbáwá.
Ẹ gbọ́ Àti yín bá yín tá bá bí yín mú kàrú nù sàárè, kí lẹ fẹ́ sọ fún?
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run o, tọ́ bá bí yín pé kí lẹ ṣe nù sàárè, ṣé kí ẹ bá ṣàbí àbí wọ́n lè rè yẹn, wọ́n lọ́ máa bí yín tá bá ti kú wọn kọ́ bèèrè lọ́wọ́ yín pé kí ni.
Tọ́ máa bí mí ní kí nínú sáré.
Ah, Ọlọ́run o, mo dúpẹ́ mo kó ònú ẹ̀sìn burúkú yìí.
Márọ̀ bùkà.
Mọ́lá bùkà o, wà ní mọ́ tó ń sọ.
Ta lọ́lọ́run ẹ̀? Kò ń ṣe irú àwọn basic Arabic yẹn ni mi ò gbọ́.
Mánà bíkà.
Kò ń ṣe irú àwọn basic yẹn ni mi ò gbọ́. Ṣẹ́rí gbogbo àwọn kíní yẹn, péjì yìí tó máa change ẹ̀yin kò ní mọ̀gbà tó máa change.
Anyway, brother wa, kò sí wàhálà. Ẹ lọ pípẹ́ kẹ wá, ẹ wá ń jọ mi, ẹ wá ń jọ mi lẹ́nìí. Olówó Èkó tí ó ti dá yín mọ́lẹ̀ ilé ìlú wa kẹ́ wí níjọ́ mi, ṣùgbọ́n lẹ́nìí ẹ fa
Olówó Èkó.
Bàbá bàbá, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹni sùúrù Mr. Mr.
Mo má bá mi sọ̀rọ̀ ẹ
Abbey, ẹni sùúrù.
Olówó
Mr.
ẹ wọ́n tẹ̀
Èkó.
Abbey, ẹni sùúrù, ẹni sùúrù, Mr.
mọ́lẹ̀.
Abbey, Mr. Abbey.
Okay.
Ẹ àkọ́kọ́ sẹ́rí ní bíbá yìí, àwọn tẹ́ ń wò ní bíbá yìí, wọn lẹ́sìn. That is number first. Wọ́n ń jà fún ilẹ̀ wọn ni. Ẹ rí pé wọn ò dákọ̀ Ògún, wọn ò dẹ̀ dákọ̀ Ṣàngó, wọn láwọn ń bọ Ọya, wọn ò láwọn ń bọ. Wọ́n bá ń bọ, wọ́n ń pọ́n ancestor wọn lé ní, ó ti yàtọ̀ sí ẹ̀sìn. That is number first. Ẹni ọmọ Yorùbá, ẹni tí mo bí bó ti lè wù kó fẹ́ jẹ́, tó ti já sí wípé ihun tí wọ́n ń pè ní Yorùbá land ló ń gbé, èdè tó ń sọ jáde lẹ́nu yẹn, mọ̀ pé kì í ṣèdè Lárúbáwá. Àwọn kan ni wọ́n lédè yẹn. Àwọn wo náà wá lédè yẹn? Àwọn náà lògùn. Tẹ́ ẹ bá lọ wo yí ẹ̀, mo rí pé àwé kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní ọmọ ọdún mélòó lè sùn ní Yorùbá ń ka 10,000 something years báyìí táwọn Ancestor wa wọ́n dẹ̀ yìí tí wọ́n dẹ̀ rí nìyẹn, tó jáde wípé wọ́n ti ń bẹ tipẹ́ kí bu anybody tó dé.
Fún èṣù.
Ẹ lọ sí kàlẹ́ndà Ádámà nísìn, wọ́n sọ fún yín pé Ádámà dé 5,000 something years ládámà ni wọ́n ń ka kàlẹ́ndà Ádámà yín bẹ lọ́dọ̀ tàwa tá mọ̀. Àwọn tó mọ̀ nípa aya astrology, wọ́n mọ kàlẹ́ndà yẹn dáadáa. So Ádámà jẹ́ 5,000 something years báyìí tí wọ́n ń kà fún. Nílẹ̀ Yorùbá, à ń ka 10,000 something years. So that mean tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn Ògún, àwọn Ṣàngó yẹn, àwọn tí wọ́n ní èdè Yorùbá tẹ̀ ń sọ yìí iná nìyẹn. So tá a bá ń pay respect fún wọn, kì í ṣe pé wọ́n ń sìn wọn. So ti yé yín báyẹn. So àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀, ẹ̀ẹ́n ọlápá ti jẹ́ ọ̀rẹ́ tí mo dẹ̀ ti mọ̀ yín ni ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí jáde. Sẹ́rẹ́ àwọn tẹ́fẹ́ bá ṣe kíní báyìí, ẹ lè win ní wọn. That is number first, because wọ́n wà loaded. Wọn mùsùlùmí ni wọ́n kó tó di pé wọ́n kúrò níbẹ̀. Wọ́n rí wípé mùsùlùmí ò ní jẹ́ kó think more than ibi tó wà. So that is why táwọn náà left ibẹ̀. So tó bá fi lè mú ọ tó fi lè think outside the box, ó ti dè nìyẹn.
Ọba Ṣọlá, ẹ fẹ́ gbọ́?
So bó ṣe rí nìyẹn.
Ẹ fẹ́ gbọ́? Mo mọ̀ pé péjì yẹn ti gbọ́ pọ̀lọpọ̀ àáfàá jáde. Nígbà tápọ̀lọpọ̀ àáfàá ò rí wọn win ni, àmọ́ mi ò wá bíbá láti wá win anybody.
MS. MS.
Mo ní mo ti wà ní comment section tipẹ́ tí mo dẹ̀ ń listen.
MS.
Yes.
Kí MS ṣí ẹ̀hún Riyad Asaid.
68, ibi tó ti ní tí ọkọ bá lùyàwó, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti béèrè lọ́wọ́ ẹ̀. So nípa pé Islam ò pọ́n obìnrin lé náà ni mo yẹn sọ fún Mr. AB. Islam ò fi bí ọkọ pọ́n obìnrin lé. Nínú Quran, ọ̀nà méjì ló wà pé ọkọ lè lùyàwó ẹ̀, ìyá ọkọ lè lùyàwó ẹ̀ pa, ó lè lẹ́ńgó, ó lè fọ́ngi lórí.
Kó dẹ̀ lù pa.
Ah, ibo ni àpọ́nlé tó fi pọ́n obìnrin lé nínú Islam?
Ẹ wo Olówó Èkó, olówó Èkó, mo ti fẹ́ Olówó Èkó, ṣé ń gbọ́ mi?
Ms ẹ síbẹ̀ yẹn. Mo wà pẹ̀lú yín, Sheik.
Mo ti fẹ́ máa lọ bẹ́ẹ̀, mo fẹ́ sọ̀rọ̀.
Ok Sheik.
Ṣé ń gbọ́? Mo fẹ́ sọ̀rọ̀ mẹ́ta kan, màá fi ọ̀rọ̀ ẹyọ kan parí ẹ̀. Àkọ́kọ́ náà, ṣé ń gbọ́ mi? Ibi tí àná ibi tọ́lọ́ tánàbì tí ní ká mọ póbìnrin lé tí bàbá wa IB tí wọ́n kà yẹn ń bẹ nínú àdìsí mọ́ àtú àdìsí iná ń bẹ nínú àgbà òun àdìsí ṣẹ̀gẹ́tì báyẹn nìsín, ó wà ń bẹ, ẹ lọ kà ẹ bá ń bẹ. Ṣé wàá ń gbọ́ níbi tí ẹ wá sọ pé, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n, níbi tí ẹ ti wá ní pé ànábì ń pètò kí lẹ sọ pé ẹ̀hẹ́n ẹ ní mo dá sọ lẹ́ẹ̀kan náà o. Kí mo dá
Ó bọ́ ọmọ ọdún 6 sùn, ó bọ́ ọmọ ọdún 6 sùn, ọkùnrin àti obìnrin.
Náà.
Ó bọ́ ọmọ ọdún 6 sùn, ó bọ́kùnrin sùn, ó bọ́bìnrin sùn.
Ó ẹ̀hẹ́n pé ní ó bó rúùn ké sùn gan.
Ànábì bọ́kùnrin sùn, ó tún bóbìnrin sùn.
Bobrisky, bẹ́ẹ̀ ni Bobrisky lànà bì, òun ló bá wí, òun bàbá ẹ̀ ní bàbá Drísì.
Ó bọ́ kò ibi tí ànábì ti bọ́kùnrin sùn tó ti bóbìnrin sùn kò sí ṣẹ̀gẹ́tì tó bá dẹ̀ ìjọba lè mú
Ó wà sí àti bá ṣéèkì ṣé kábẹ́ẹ̀tì wọ́n jẹ́ kábẹ́ẹ̀tì 10,000 naira.
Ẹ gbé jáde nu Quran ibi tó ti bọ́kùnrin sùn fa.
Nà.
Ó wà mí ní kúrọ́ fún ìyàwó àwọn oníbàjẹ́ tàbárí àníṣọ.
Ẹ tọ́ ẹ gbé jáde nu Quran tó ti bọ́kùnrin sùn. Ẹ gbé jáde ibi tó ti bọ́kùnrin sùn nu Quran.
Tó ọkọ ọmọ yẹn jókòó ẹlẹ́sẹ̀ ní tó wọlé.
Inú Quran nìkan, inú àdìsí ni, inú àdìsí.
Ní àdìsí ló wà.
Rárá o, gbogbo àdìsí kọ́ la gbà wọlé o. Àdìsí tó bá ti takò Quran ni àgbà o.
Ah, mo ti gbọ́.
Gbogbo ìrún tẹ̀ kínú àdìsí lòun tẹ̀
Ẹ mo ti gbọ́ ọ̀bọ̀ yìí tẹ̀yìn fún wa tẹ kà lẹ́ẹ̀kan yẹn, àdìsí ni ẹ fẹ́ káwa gbà, ẹ̀ fẹ́ gbà tiwa.
Lóòótọ́ àdìsí gbà gbà mí kò ṣe pẹ́ náà lẹ lè gbà ibi tẹ́ bá ti kó ti takò pọlọ èèyàn lè má gbà.
No, àbòsí nìyẹn náà. So àdìsí lẹ́yìn mú wá fún wa, àwa gbà. So àwa fẹ́ kàdìsí fún yẹn lẹ́yìn ògbà.
Alẹ́ lè
Ẹ ó yà mí lẹ́nu.
Àbòsí nìyẹn náà.
má gbà sẹ́ Ọbaṣọlá kì í ṣe dandan ní kẹ́ gbà.
No, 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 àbòsí nìyẹn. No, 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 no.
Kùránì nìkan là ní òsíyèméjì ń bẹ, a gbọ́dọ̀ gbà yẹn.
No, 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 àbòsí nìyẹn. Tó dẹ́yìn náà bá fi lè mú wá tó fi jẹ́ sí Kúránì nìkan lẹ́yìn náà fẹ́ kà.
Ọbaṣọlá, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé controversy ló wà lórí àdìsí, ẹ̀yin náà mọ̀.
Tó bá ti jẹ́ sí ẹni sùúrù, ẹni sùúrù.
Ọbaṣọlá, ẹ mọ̀ kíní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ má jà dàrú.
Àdìsí táwa ń kà fún yín, àdìsí sọ yìí ni kì í ṣe dọ̀ yìí.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé wàá sọ yìí?
Ó wà ń sálẹ̀ rẹ̀ náà.
Pé wàá sọ yìí.
Ẹ̀hún ab gbogbo nǹkan tá a máa ń kà, a máa lọ ń wo ìsàlẹ̀ ta tó kà jáde. Authentic ni gbogbo nǹkan tá a máa ń kà, kí n ka dọ̀ yìí fún bíbá.
Ó wà ní Quran náà, wàkọ̀dọ́ rabbuka an la ta'budu illa hiya wa bil walidayni ihsana. Ó wà ní Quran náà, wahana ala wahani, ó wà ní Quran náà.
Wábìlì wá, ẹ̀yin náà gbọ́n tẹ wábìlì wá lì dé inú yàtọ̀ sí ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ ìyàwó rẹ̀ ni wọ́n ń sọ, ó yàtọ̀ sí bí rẹ̀, ìyá rẹ̀. And àìmọye àyà gangan náà tó já sí wípé tí Àlùkùránì sọ fún wọn pé tóbìnrin ò bá ti tẹ̀lé ojú ọ̀nà tó ń tẹ̀lé, mọ́ gbà fún wọn.
Ṣé ń gbọ́ mi?
Kí lẹ̀ ń sọ náà?
Ṣé ń gbọ́ mi? Ọba olówó Èkó, I'm very glad for you. Ẹ try ṣe get and then to say the kudos to you because èèyàn tí èèyàn bá ti ń ṣe irú iṣẹ́ yìí, kò sí bí èèyàn ṣe fẹ́ win ẹ̀ normally. Gẹ́gẹ́ bí IB ṣe sọ, gẹ́gẹ́ bí bàbá IB ṣe sọ, ẹ ti prepare kalẹ̀ fún un, so ẹ dẹ̀ ń wá àwọn àṣìṣe láti ṣe kẹ́ni láti
Wá wá ṣìṣe, wá wá ṣìṣe o.
Tó bá ṣe pé ní inú
Àwọn sheik àwa ṣìṣe o, sheik àwa nǹkan tá a rí làkà àwa ṣìṣe.
Àwa ṣìṣe ibi tí wọ́n kà ní ìlà kà á máa kà mí lọ́la o.
Ṣé ń gbọ́ mi? Tó bá pé inú Islam lẹ bá wà, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ni ẹ máa rí àwọn èèyàn mú sínú Islam ṣé pé Ọlọ́run kò ní làákàyè.
Ṣéèkì wo gbọ́, ṣéèkì má yọ mí lẹ́yìn jọ.
Ṣé ń gbọ́? Lọ́dọ̀ tiwa
Ó wá yẹ ó wá yẹ kẹ́ ẹ lè mú wọn sínú Islam.
Àlẹ́ haku haku, ẹnu wa dùn ju wa lọ ṣe get.
Ṣéèkì o, ṣéèkì o, ṣéèkì o, ṣéèkì o, kò tẹ́rù wá gbé ń bo.
Ṣé ń gbọ́ mi? Àlẹ́ haku haku.
Tó bá jẹ́ àṣà máa fin.
Òdodo.
Tó bá jẹ́ àṣà máa fin ẹ.
Ọ̀nà tí yẹn bá rìn Gbọ́, ọ̀nà tí yẹn bá rìn, èèyàn máa ń tọ̀ ni. So ọ̀nà tẹ́yìn rìn ló fà tó pé ní kíni tẹ́ fi ń tọ̀, Ọlọ́run dẹ̀ ń fún yín ṣe ṣẹ̀gẹ́tì. Irú àwọn kí ló kọ àfáà yìí náà tí mo tó náà máa ń yíyàn sí Islam yìí ṣe jẹ́ Adépọ̀jù ṣe pé tó bá
Handicap.
Ajá pọ̀ jùlọ nìyẹn ń pa, kò jíyàn, ó fi ṣe fíìmù ní jàre.
Handicap, ṣe ń gbọ́ ṣe ṣe mọ̀ pé
Handicap fi ṣe fíìmù, irọ́ ló ń pa, kò yẹ nìkan rí, irọ́ ló ń pa.
Asheik, Sheik, Asheik.
Naam.
Ntí Adépọ̀jù ṣe ò dáa àbí àbó dáa?
Wọ́n ṣe fíìmù ń tiẹ̀ ni.
Náà wọ́n sọ Pé bá gbá wọn yín mú.
Ó dáa. Ó dáa àbí?